Jẹ́ jìyà jẹ tó ń jẹ fòpin sí àmì ìyà tí sú mi kí má fi dáṣọ ọ̀pọ̀ dẹ́ lára ìyà ọ̀ṣẹ́gbẹ́ mu kò jọ kọ́rọ́. Torí nǹkan kan, torí nǹkan kan, torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi ló lọ́lọ́run nìkan lọ́mọdé nǹkan tó fa nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o. Ajá odò ló máa kú nísàlẹ̀ ara mi. Ìdí èyí lọ́bẹ̀ rìngì, èrìngì lọ́bẹ̀ yìí. Fàmíyàn máa jẹrìí síbùdó. Ibùdó ṣìdààmú pẹ̀lú ìyà o. Tó ń bá ní múlẹ̀ bí ẹgbẹ́ ṣú. Torí nǹkan kan, torí nǹkan kan ní o. Ajá ò lè já wálẹ̀ o, òkè ló máa ń wà. Bájábà ti já wálẹ̀ o. Ah, olówó ayé nínú. Fàmíyọ́, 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 fàmíyọ́. Torí nǹkan kan, torí nǹkan kan. Torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi ló lọ́lọ́run nìkan lọ́mọdé nǹkan tó fa nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o. Ẹ̀ṣẹ̀ ayé kan kò kì í déédéé ṣe ó nídìí nǹkan kan ni. Báyé bá gbà ẹ́ kiri tèmi gbà o.
Mo lọ pàṣẹ mi jẹ́ ni, mo lọ ṣe pàṣẹ mi, ọlọ́mọ àbáyé jẹ́ ni.
Mi ò
Ọlọ́mọ àbáyé jẹ́ ni.
Mi ò bá ṣẹ́ yín jẹ́. Mo gbéṣẹ́ yẹn fún yín, ẹ gbé lọ, ẹ tẹ̀sẹ̀ lọ́dọ̀ mi.
Tẹ́sí kí ni? Ọ̀bọ sọ̀rọ̀ owó iṣẹ́ oríṣẹ́ yẹn náà.
Ẹ ìgbà tí mo bá yín ṣe kò bàjẹ́ lọ́dọ̀ mi.
Kí ló ṣí ẹ tó ń gbẹnu wèrè wà lórí ẹni?
Ah, ẹ ń bọ̀dá, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi yẹn ò dáa, mi ń ṣọmọ kékeré.
Wọ́n máa tó kílẹ̀ maturity ṣá.
Ok, ó ju mí lọ àbí?
Máa jù yín lọ.
No, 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 ó ju mí lọ àbí?
Ẹ wọ́n ń sọ̀rọ̀ sẹ́ni tó bá ju yàn lọ bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọn mẹ́gbàá tó pa súnmọ́ mi ni? Àbúrò fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Ó máa jù mí lọ, Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́ ni. Ikú máa pa ẹ́ fáwọn tó ní ẹ ni. Ó yá wèrè ni. Kí ló tó bá ṣe fàájì mi jẹ?
Sọ̀rọ̀.
TV yẹn dà?
Ah, mo ti gbé fún wọn.
Tí mo lórí bú wọn, tíbi tí mo gbé lálẹ́ tí ò ṣiṣẹ́, tí mi ò tẹ̀lé nìkan kan, gbogbo owó tí mo ná sí, tí mi ò rí dividend ẹ̀.
Rárá, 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 ẹ gbé TV yẹn kúrò lọ́dọ̀ mi, ó dẹ̀ ṣiṣẹ́, mo tẹ̀sẹ̀ fún yín.
Àwọn tí wo tí màá gbé TV lọ́bí lónìí.
Ó parọ́ mẹ́ àbí?
Gbé TV lọ́bí lónìí.
Ó parọ́ mẹ́ àbí? Ó yá gbé TV yẹn kó làmọ́lẹ̀.
Tó bá fọ wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹ́ ti.
Lọ́gbẹ́ tó fẹ́ kú fún ẹ wá. Tó fẹ́ kú fún ẹ wá. Ọ̀rọ̀ ẹ̀gbẹ́ wẹ̀rẹ̀ wà lórí ẹ̀. Ọmọ ya.
Àbí kí láyé kú kí láyé.
Filẹ̀, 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 filẹ̀. Bẹ́ẹ̀ tó bá fẹ́ kú fún ẹ ládùúgbò àfẹ́ mọ̀. Ó dàgbé wẹ̀rẹ̀ wà lórí ìyá ẹ̀.
TV ẹni tó lọ máa fọlọ́pàá mú mi, mo ṣẹ̀ṣẹ̀ ṣe. Jésù! Jésù! Mo dárò! Mo dárò! Mo ṣẹ̀ṣẹ̀ ṣe TV ni.
Òkìkí fi lọ́lọ́run nìkan lọ́mọdé nǹkan tó fa nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o.
Wọ́n lọ ṣe báyìí.
Kí lẹ ti fẹ́ kí n ṣe báyìí? Iṣẹ́ ti pẹ́ lọ́wọ́ yín náà. Mo ti gbéṣẹ́ fún yín ti pẹ́, yẹ kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ ti pẹ́ náà. Iṣẹ́ fẹ́ máa fi mí pa ni. Iṣẹ́ ti pẹ́ náà.
Ẹ má bínú.
Kí n má bínú bí báwo?
Ẹ wo sà, eléyìí wá bẹ́ẹ̀ ni bọ̀ gbogbo àwọn nǹkan tó ṣe tá a rò pé ó ṣe tẹ́lẹ̀, a tún ti tún ṣe.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ajé. Ẹ gẹ́ ti iṣẹ́ yìí o, iṣẹ́ yìí ò yé yín mọ́ o. Ó dàpẹ́ tí ń lùsì tẹ́sítì ìyá ẹ̀gbọ́n gbogbo wèrè tẹ́ ìṣe yẹn, èmi ò ráyè ó yá mo yẹ wà tí bá ní kí n fi sọ ó yá ọ̀rẹ́ máa dọlọ́pàá.
Ẹ má jẹ́ ojú tọrọ ọlọ́pàá.
Ó máa Mo sọ fún yín ẹ wo gbé TV wá bí ẹ wo báyìí.
Mo ti Ẹ wo, ẹ ní Ẹ wo TV yìí, mo ti ṣe tán báyìí.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe bá.
In fact, mo ti regulate colour ẹ̀. Màá couple ẹ̀, ìrọ̀lẹ́ ẹ máa bá ń lẹ̀.
Jẹ́ gbogbo tẹ́ ń sọ yìí, tó bá di tọ̀rọ̀ ọlọ́pàá, máa ṣàlàyé gbogbo regulating, gbogbo wèrè tẹ́ sọ pé ń ṣe ó ní TV tí mo gbé wá fún yín, mo couple everything. Ẹ wo wèrè tẹ́ tú sílẹ̀ fún mi sìn, ta ló mọ̀ ọ́ ti yọ dànù kó mẹ́ bóyá ó yá tọ́lọ́pàá bá dé bí màá sọ fún mi pé ti yọ ọkọ̀ dànù gúnú kí ó yá bóyá wáyé ti ta àkọ́nù TV rẹ wà kí wọ́n lè wá sọ fún mi, mo ní láti yọ ohun tí mo ti gbé tí fún yín, mo ní kò ṣiṣẹ́.
Mi yọ
Ẹ wo á di wàhálà láàrin mi àti yín o, ó máa di wàhálà láàrin mi àti yín o.
Ẹ máa bá.
Àwọn tí ó mọ̀ yín rí máa bá yín dá sí o.
Ẹ má
Àwọn tí ó mọ̀ yín máa bá yín dá sí o. Kò sí wàhálà.
Ìgbà tó dé wá bínú bí àrẹ̀mú ètè ń sìn báyìí, tó bínú bí àrẹ̀mú adípànù. Kí ni kí n ṣe? Ṣé kí sọ̀rọ̀ mi? Tẹlifíṣàn tó gbé wá kò dáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Owó tó fún mi ò ká, mo lọ ra nǹkan mi àti ṣe. Ìwọ náà mo dẹ̀ kọ́ṣẹ́, mo dẹ̀ mọ́. Ẹ why is this happening to me? Ọlọ́run, báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ ara mi sí báyìí? Ọlọ́run, kí ni mo ti fẹ́ sọ̀rọ̀ ara mi sí báyìí? Ẹ èèyàn tí mo gbaṣẹ́ tí mi ò tètè ṣe tó ti ń fọlọ́pàá tírẹ́tì mi, eléyìí tí ó wà sójú ṣíṣe inú iṣẹ́ báyìí, tí iṣẹ́ tí kò dájú pé máa lè ṣe mọ́, kí ló máa ṣe fún mi báyìí? Ọlọ́run, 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 má jẹ́ kí n wẹ̀ wọ́n. Ah, Ọlọ́run, Ọlọ́run, kí ló ń ṣe mí?
Báyé bá gbà ẹ́ kiri tèmi gbà o. Kò máa fòrè mi dọ́là mọ́ orí mi má tako mi o. Ayéré nírẹ̀yìn olóko.
O láti lọ sí account yẹn sínsìn. Dẹ̀ jẹ́ kán mọ̀ pé before one hour àwọn people yẹn gbọ́dọ̀ rówó yẹn. So ti yẹ.
No problem, sir. Ṣé kí n ṣe gba owó tẹ́ni kí n gbà?
Àyẹn sure now. Ṣùgbọ́n.
All right, but I'll see you soon.
All right. Mo ń gbọ́ yín o. Ẹ káàsán.
Sir, bẹ́ẹ̀ ṣe ń wo èmi àti kejì mi, ìbejì làwọn méjèèjì, sir.
Ẹ̀yin náà.
Lágbàtà tí wà kékeré ni ìyá wa ti máa ń gbé wa tọrọ bárà kiri. So but now kò sí strength láti ṣerú nǹkan báyẹn mọ́, sir.
Ìyá.
Bẹ́ẹ̀ ni sir, but secondary school tá a lọ gan, tipátipá náà la fi lọ, kò sẹ́nì kankan tó fẹ́ help wa. Even gan, mummy wa bọ́ ìwà yẹn, wọn ò ríran dáadáa mọ́ nílé. So ó dẹ̀ wá ká further education wa ní sir, la ṣe wá bá yín pé kẹ́ help wa, sir.
Tí n bá fẹ́ gbọ́ yín yé dáadáa, nǹkan tẹ́ ń try láti sọ ni pé ẹ fẹ́ lọ sí school sí.
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ẹ mi ò wá ní jẹ́ kó jẹ́ school lásán. Ọ̀dọ́ ẹ máa padà sí school, but ẹ bá tún ti school dé, mo máa tún fẹ́ kẹ́ ẹ ní shop kan tí màá máa open láti máa tajà, so that tẹ bá ń lọ sí school, kò ní jẹ́ pé owó tún máa máa jẹ́ problem fún yín láti máa lọ ná àbí láti máa tọrọ owó lọ́wọ́ anybody mọ́.
Ẹ sà, ẹ sà, ẹ wo mi, ẹ jọ̀ọ́, mi mọ nǹkan tí mo ṣe fún yín. Ẹ jẹ́ kí èmi náà wọlé. Mo wá níjẹta, mo wá lánàá, mo tún ti dé láàárọ̀ kùtùkùtù lénìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣílẹ̀kùn fẹ́mi náà kí n wọlé.
Àlàyé, farabalẹ̀, kí ló ṣe é gan? Ṣé àwa tá a bá mi ṣe òrùbẹ́ àwa ṣe ibi ni? Ṣáwọn èèyàn kan ló fi sílẹ̀ bí?
How dare you touch me like that?
Farabalẹ̀ jọ, kí ló ṣẹlẹ̀ jọ? Farabalẹ̀ jọ.
Kí ló?
Ẹ sà, ẹ sà, ẹ wà àtìdájú mo ti wà bí sà. Mo ti
Bọ̀dà, bọ̀dà, bọ̀dà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, láyé yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, láyé yín tẹ́ fi kú, ẹ má pè mí bọ̀dà mọ́ o, ẹ má pè mí ní bọ̀dà mọ́ o, ẹ jọ̀ọ́.
Kí ni kí wá pè yín sà?
Ẹ lè pè mí lọ́nkú.
Ah, ẹni tó bá jùyàn lọ ni wọ́n máa ń pè lọ́nkù. Ẹ lè jù mí lọ.
Ẹ jù mí lọ ni. Kí ló dé táyé èèyàn fẹ́ràn kẹ́ ẹ máa lo fake life báyìí? Ẹ gbádùn kẹ́ ẹ máa lo fake life o. Ẹ wá tọrọ owó ń bí, ẹ tún kó gbéraga, ẹ tún kó dání láti lé. Ẹ proud, ẹ proud, wà arrogance.
Ẹ sà, mo ní grẹ.
Mo mọ̀ pé ibi tẹ́ padà sí náà nù. Mo mọ̀ pé ibi tẹ́ padà sí tẹ́ fi ń pera yín lágbàlagbà nu. Ṣé irun funfun tí ẹ ní níbí àtẹ̀tẹ̀ ní díẹ̀ díẹ̀ lórí lẹ́ fi ń pera yín lágbà? Irun funfun ọ̀ má gbà o. Irun funfun kò má gbà bí tí wulẹ̀ kọ́ mọ́ ni o. Ẹ wo irun funfun, yálà ìyá irun funfun bẹ lọ́dọ̀ àwọn tíátà. Ọmọ kékeré báyìí, ọmọ 17 years, wọ́n sọ̀dọ̀ ọmọ 90 years. Àmọ́ iye tó nírun funfun lórí láti kékeré, láti youngest age, tó jẹ́ pé wọ́n ti wí ọṣẹ tí wọ́n ti ta. Ó lè jẹ́ nǹkan tí wọ́ṣẹ dúdú, ayé yín ti bàjẹ́. Ẹ máa nírun funfun, ẹ máa pè é pẹ́ dàgbà. How old are you?
Ẹ sà, èmi ò kì í ṣe oní tíátà, mo ní ni.
Ẹni ni.
Ẹ mo láwọn ọmọ tó ti dàgbà. Ẹ wo, ìgbà ló ń dààmú Ọlọ́run tó wọ, Ọlọ́run tó wò kí n ṣàjákàjà. Ok, màá pè é uncle Ọkọlà sà.
Ẹ better.
Ẹ sà, ẹ sà.
Better. Kí ló ṣẹlẹ̀ sẹ́ ní appointment pẹ̀lú ọ̀gá?
Rárá sà.
Ẹ l'appointment.
Ọ̀rẹ́ Délé ni mí.
Yé yé, mo dáràn gbèsè dé. Délé wo?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀gá mi lẹ́jọ́ ní sọ́jọ́, ẹjọ́ ní wèrè sọ́jọ́. Ọ̀gá wa lè ń lanu mọ́, tẹ́ ń lanu mọ́, tẹ́ sẹ́sọ pé Délé. Gbogbo nǹkan ni ìgbà míì wà tó yẹ pé èèyàn ọmọ ọ̀lẹ yọmọ wà nǹkan rẹ, yọmọ rárá rẹ, ẹ̀ ń wá star, ẹ̀ ń wá star bí.
Ọ̀rẹ́ mi ni. Ẹ wo Délé, àjọṣe kékeré ni, kò pupa tó bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ọ̀gá bóra.
Mi sọ pé bóra ẹ, rárá rárá, owó ló jẹ́ kó pupa púpọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ ló ga dúdú ńgbà tẹ́jọ́ wà kékeré, àmọ́ ńgbà wọn dàgbà, wọ́n ti bóra, wọ́n ti lọ sẹ túra, wọ́n ti lọ túra.
Ẹ sà, èmi àti Délé jọ wà lára rọ mi, ẹ wo.
Ṣé máa wà ókè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ máa lọ sílé ǹsìn, ẹ lọ wádìí nǹkan tó bá wù yín láti máa ta.
Tó máa convenient fún yín. Tẹ́ bá ti ṣetán, tẹ́ mọ nǹkan tẹ́ fẹ́, ẹ padà wá. Ẹ máa fún yín ní 1 million.
Ah,
₦1 million.
Ẹ ṣé gan sir, ó máa ju yín sí ṣá. Ẹ ṣé gan sir.
Ẹ wo ṣẹ́rí lówódé lówódé lọ́yọ̀ọ́ àtijọ́ ọ̀sùn ní bó story. Délé o!
Tí mo fẹ́ gbọ́.
Délé!
Bá pẹ́ délé.
Délé! Èmi ni èmi Dáúdù.
Tẹ́bá pẹ́ délé.
Délé o!
Liadi, Liadi.
Délé! Èmi Dáúdù.
Kò sẹ́yìn kankan.
Dáúdù ayé ń kọrin.
Ọ̀gá, kò sẹ́yìn bí. Ṣẹlẹ̀ ya wèrè ni ẹ fẹ́ ya wèrè.
Ó ní kí n wọlé, Délé ní kí n wọlé. Délé ní kí n wọlé.
Sá kí ẹni yìí kẹ́ni yìí máa bọ̀.
Jẹ́ kí ẹni tó pe délé yẹn jẹ́ kó wọlé.
Èmi ló ń sọ.
Ọmọ kékeré ti bẹ lẹ́yìn.
Èmi.
Wọ́n lè bóra.
Máa rí, jẹ́ kó wọlé. Jẹ́ kó wọlé.
Mi sọ pé ó bóra, mo náwó ló jẹ́ kó pupa púpọ̀. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ṣé mo sọ pé Délé bóra ni? Mo ní pé owó ló jẹ́ kó pupa púpọ̀. Délé.
Àtìdájú mo ti wà mí sà.
Èmi náà ẹjọ́ kí n wọlé.
Dádì.
Dádù. Dádù ọ̀rẹ́ mi. Bọ́ọ̀lù ló sì rìn.
Èmi ni. Èmi ni.
Ìwọ náà jẹ́ kó wọlé.
Ìwọ ni mo tún rí.
Ọlọ́run lọmọ tó ṣe wọ́n tripod nígbà tí wọ́n ò ní wà.
Yes sir.
Bọ́n ṣe wà tripod wọn ti fẹ́ yẹ. Tán bá gbé DSR 450, tán bá gbélé wọn báyìí, àwo lọ́nu.
Yes sir.
Ọmọ tán bá kiri, ẹ̀rí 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 ẹ̀jẹ̀. No problem.
Yes sir. Ọmọ Ọmọ kékeré ni sà.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹ ò níyà ni? Ṣé ò níyà ni? Ṣé ìyá wèrè? Orí yóò burú. Ṣé sí èrè mọ́ tilẹ̀?
Kíkọ rí kíkọ rí.
Ṣé aláàtí close.
Ọmọ kékeré mi sà. Yes sir.
Orí ẹ ló burú mọ́ wa, ìyá ẹ ti kú, bàbá ẹ ti kú ni.
Kí ló tó ń ṣe báyìí náà? Wọ́n máa downgrade náà, ó dẹ̀ ń dọ̀bálẹ̀ pé òun náà bí
Ó tó kí ìdọ̀bálẹ̀, èmi kan ló ṣáájú lé fún.
Ó fọ́ ní ìṣá. Ó mọ èmi náà mo understand, mo mọ bí ògbẹ́ náà ṣe ń lọ tẹ́lẹ̀ náà. Ìgbà tí ò sí nǹkan kan náà nígbà tá a jọ wọn school, ìwọ náà mo understand gbogbo ṣe ń ṣe gbà yẹn. So báwo ni màá ṣe wá nísìnyí tí màá rí bókú díẹ̀ káàtó tí mi lè ṣe? Àmọ́ yẹn abára mo lè jẹ nìyẹn.
Wọ́n gbọ́dọ̀ dà pé tó ti mú àgbà náà ní wọ́n bẹ̀rẹ̀.
Àmín, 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 àmín.
Ẹni tó wá ní wàá ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Tó ti máa gbé gbogbo léde ilé báyìí sìn. Èmi gan mo lè má rí nǹkan jẹ́ mẹ́. Ṣé àwọn àtàjọ ń gbélé yẹn, ọ̀nkì láyọ̀ ni wọ́n sì lẹ́nu lẹ́nu báyìí pé mo fẹ́ mú bọ̀. Tó màá kà máa mú díẹ̀ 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 díẹ̀.
Ah, kò lè tó yẹn náà. At least àwọn tó sọ pé wọ́n àlè yẹn náà, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ni, you understand? Tó bá gbé délé sìn, tẹ́ bá jọ jẹ́, àwọn náà ò ní ṣe pé fún un. You understand? So kò lè tó yẹn. Tó bá tán, kò sí problem. Ṣáà kí n mọ̀. Màá tó bẹ get àwọn another one.
Ó ṣe gan-an. Wàá ṣe kọ̀ fún mi sìn. Ṣé mo ní ìdílé lọ tí màá fi kó kíní tó understand torí àwọn tó wà níta.
Ẹ jẹ́ kí n bẹ get.
Dáúdù ọ̀rẹ́ mi.
Délé.
Ìbànújẹ́ ti kúrò nínú ọ̀rọ̀ ẹ̀.
Ah, Délé.
Ó dẹ̀ tún jẹ gbèsè mọ́.
Mo ṣe ń banújẹ́. Àwọn nǹkan tó ń ṣe mí ò tí kúrò. Wo, mo ti ó ti pẹ́ tí mo ti ń wá bí láti bí oṣù kan. Mo sì wá ń jẹta, mo wá lánàá, wọn ò jẹ́ kí n rí ẹni. Délé, ṣàánú mi, Ọlọ́run á ṣàánú ẹ.
Mo fẹ́ kó fi ọkàn ẹ balẹ̀. Mo fẹ́ kó gbà yí pé o ò tún tó sí mọ́. Ìwọ àtòsí ẹ ti dọ̀tá ara yín látẹnu òní lọ.
Àmín.
Mo fẹ́ kó sunkún mọ́ o. Léèní tó ti fojú kàn mí, gbà pé o ti rówó.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Mo ṣetán láti dùn ẹ́ nínú. Gbogbo gbèsè tó sọ pé o jẹ, ó ti dohun ìgbàgbé. Wàá tún wá dẹni tó ń fúnyàn lówó.
Àmín o.
Wàá fẹ́ wàá dẹni tó ń ṣàánú èèyàn.
Délé, Ọlọ́run á jẹ́ kó lè ṣàánú mi bó ṣe sọ. Ó ṣàrántí pé ẹsẹ̀ mi ò rí báyìí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo ti ń struggle kiri ni ẹnu step board ni mo ti jábọ́ ńgbà tí mo ń ṣe conductor. Bí mo ṣe wà mí lágbára láti ṣe wàhálà mọ́. Àwọn ọmọ mi dẹ̀ ti dàgbà, obìnrin dẹ̀ níwọ̀n. Ó bí mo ṣe gbọ́ pé olówó kan àtó máa ń ṣàánú àwọn èèyàn. Gba tí máa dé ọjọ́ kan, mo rí ẹ tó wọnú mọ́tò, mo ṣe mọ̀ pé ilé ẹ̀ ní. Jọ ṣàánú mi, Ọlọ́run á ṣàánú wọ náà.
Ó dà, mo ti gbọ́. Wàá gba nǹkan kan gbọ́. Wàá gbọ́ láti ẹnu ní lọ. O ò tún bá wọn ṣe kọ̀ǹdọ́tọ̀ mọ́.
Àmín.
O ò ní bá wọn wa mọ́tò débi tó máa ṣe kọ̀ǹdọ́tọ̀. Wàá dẹni tó ní mọ́tò tó jẹ́ hónà tó ń gbé mọ́tò fún yàn wá tó máa ń gba owó lálálẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ ti jẹ́ látẹnu òní lọ. Fọkàn ẹ balẹ̀, àníṣẹ́ lónìí mo ṣetán láti dùn ẹ́ nínú. Gbogbo nǹkan tó o bá fẹ́ lénìí, wàá gbà lọlé. Fún mi lásìkò díẹ̀.
Mo ṣetán láti dùn ọ́ nínú kúrò níbí.
O ṣeun.
Mo ń bọ̀.
Ìyà kì í ṣomi ọbẹ̀ ọba máa jẹ́ ń jìyà. Ìyà tí mo jẹ tó. Ìyà tí mo jẹ tó. Ìyà tó jẹ mí tó.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ, mo fọlọ́run bẹ̀, àdúrà ó ṣe pàtàkì. Ìwọ ni kò múra sádùúrà kó má bàa sọ ẹ́ lẹ́nu lórí ọkọ ẹ̀. Ṣé o mọ̀ pé ohun tó ń dà ó ń fàdúrà? Èyí tó tún kù díẹ̀ káàtó náà, àdúrà ló fẹ́ ẹ̀. Ṣó ti yẹ báyìí? Ó dẹ̀ mọ̀ pé èmi ò lẹ́nì kankan. Ọlọ́run ni mò ń ké pè, mo ń gbàdúrà mi á sì gbà lórí ìwà àtọkọ ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú ànáwọ́ sí wa ní gbogbo ìgbà. Mo gbà ládùúrà wípé àwa náà lè sanjọ́ fún yín lágbára Ọlọ́run. Ẹ ní ṣe lásán lórí wa.
Olórí àdúrà yẹn gan nìyẹn. Lágbára Ọlọ́run ẹ ṣe fún mi jẹ. Ọmọ yín gan á ṣe máa jẹ ń bẹ. Ògo yín á búyọ o. Ẹ láṣeyọrí ayọ̀.
Àmín Jésù.
Àdúrà tèmi náà lórí yín, Ọlọ́run á jẹ́ kó gbà. Àdúrà tèmi náà á gbà.
Àmín, àmín, àmín.
Àwọn ọmọ mi kọ́ṣẹ́ ń gbóòórùn.
Àlàáfíà ayá ẹ̀, àlàáfíà gbogbo wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́.
Yes,
Tètè wá máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ máa o. Ẹ pẹ́ fún
Ṣé ẹ kò tètè lọ lẹ́kọ̀ọ́ lè lọ dáná oúnjẹ fọ́kọ ẹ o. Tó ti gbọ́.
Olúwa ẹlẹ́dàá ṣàánú mi. Ilé ìtọ́jú ẹ̀jẹ̀ lé kókókó ẹ̀ tó yàtà tó sojú ìwọ lọ́n kí wàá máa ṣe bá sọ̀rọ̀. Uncle Gate, ẹ jọ sà.
Àbẹ́mi.
Yes sir.
Kí n yọ.
Yes sir. Sir.
Ẹ what can I help you?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi wo Délé lókè wípé mo ṣe ń jókòó láti bí 4 hours tó ti ní kí n jókòó ń bí, kó má jẹ́ kó ti gbàgbé.
Ẹ tí mọ̀ da délé pé náà bẹ́ẹ̀ náà. Kí ló dé táwọn èèyàn máa ní gbéraga báyìí náà? Ẹ ń bọ̀, ẹ kó irin sápá, ẹ kó gbéraga rù, ẹ ń lo fake life o, ẹ ń lo fake life o. Kẹ́ẹ̀tì ẹ̀ débì kójú tiẹ̀ tì í pé ẹni tó gbé adúrú nǹkan báyìí kalẹ̀ tó tún ládùúrú àwọn ọkọ̀ yìí, kéèyàn tiẹ̀ mọ̀ dá pé díẹ̀ pé Steve.
Ṣùgbọ́n eré mi àti ẹlẹ́ẹ̀kan tá a dì mọ́ra wa ń gbà tó sọ pé kẹ́ ẹ ṣí géètì fún mi.
Ọ̀kan dìmọ̀ yín ni, ọ̀kan dìmọ̀ yẹn téèyàn mọ̀ téèyàn òrírí gan yẹn lè fún ọ́gìn, kéèyàn fún ọ́gìn. Ọ̀rẹ́ yín filẹ̀ yọ̀ fi yín lẹ̀ sórí ìjókòó ń bí wọ́n wọlé láti nǹkan bí wákàtí bíi márùn mẹ́rin. Mò ń wò pé ẹ fẹ́ jí nǹkan tẹ́lẹ̀ ni, mo ti rò pé kẹ́ ẹ jí kí n mú yín ni. Ẹ má rò pé bóyá ìyẹn tẹ́ pè mí ni mo ṣe wá o, mò ń sọ yín gangan tẹ́lẹ̀ ni o, mò ń sọ yín ni o.
Ṣé bẹ́ẹ̀ rí tèmi àti ẹ dì mọ́ra wa lẹ́ǹkan?
Nínú ṣe tọ́ni.
Bọ́dà, bros, bros, bọ́dà, ẹ jọ̀ọ́, Délé, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Délé pé mò ń jókòó de látẹ̀kàn. Ṣé rí kẹ́ tó gbé mọ́tò wọlé lẹ́ẹ̀kan ẹ̀, torí mo rí pé ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀ bọ̀, mo kọ́kọ́ rò pé Délé máa rán yín sí mi, bọ̀gbà tẹ́ ẹ̀ sọ fún mi pé ó rán yín.
Ẹ má bínú o, ẹ ṣé Délé Ògúndípẹ̀ lẹ́ ń sọ ni àbí Délé Fagbọyọ àbí Délé Òdúlé?
Ara Délé ọ̀rẹ́ mi, ọ̀gá yín.
Ah ah ah, ọ̀gá pátápátá ńlẹ̀ ńlá kọ mọ́ lórí. Ṣéwù tí a. Wo ọ̀gbẹ́ni Kukamon ti ṣe oúnjẹ rẹ tán, bí a kò wọlé lọ kó lọ gbé.
Àrùn ní ọba ní gbẹ mọ̀ jẹun pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èmi ti lọ, só ti tán.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé bó ṣe sùn yẹn, ẹ bá mi jí.
Ilé sọkọ́ bọ̀ fún wọn. Ṣé ìgbọ́n tá à ń sọ yìí ní sẹ́rí bọ́gà ṣe wà tí wọ́n máa ń sùn lọ́wọ́? Kò sẹ́ni tó gbọ́dọ̀ jí wọn.
Ẹ lè jí wọn.
Ṣé wọn rántí lóògùn?
Níbo? Ti pẹ́.
Wọn lògùn.
Bí wọ́n ṣe ń lo fẹlẹ́ 5 ni wọ́n ń lo Codeine.
Yóò tọ́ tó.
Délé bóyá ó gbàgbé Délé ẹ.
Ẹgbẹ́ dìde, mo ti pọ́n ilé ẹni lọ́bọ̀, ẹni lọ́bọ̀,
Tí máa lọ tó bá bẹ̀rẹ̀ mi lọ́wọ́ yín pẹ̀lẹ́ ní kí n máa lọ.
Yájí.
Ẹni lọ́bọ̀. Mi lè lọ.
Yájí Kukama ti ṣe oúnjẹ tán tí wọ́n bá ṣe tán.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ wá ẹ sọ bros, bros.
Ee, bros, ee, bros.
Ẹgbẹ́ dìde.
Mi lè lọ, mi lè lọ.
Ẹ dìde, ẹ ṣe ní dìde ọ.
Mi lè lọ, ẹ má kí n lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ tó jù yín lọ wà ní
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹsẹ̀ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́,
Ọjọ́ tó ga lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má ṣe.
Bárẹ̀ kiri tèmi gbà o. Kò má fòrè mi dọ́là mọ́ orí mi má ta kò mi o.
Ayọ̀mídé, kí ló tó jẹ oúnjẹ? O wá ń sùn bíbà.
Gàrí òun mi mu.
Gàrí òwò ẹ mu. Ó mú gàrí. Ok. Tó bá wọ kitchen, wàá rí èlùbọ́ níbi tá a máa ń gbé sí. Kó o rò ó kó fẹ́lẹ́.
Kó wo kọ́bọ̀ tá a máa ń gbé epo pupa sí, gbé jáde, kó dà sínú plate, kó fi iyọ̀ sí tí ò bá dùn lẹ́nu ẹ̀, kó máa jẹ. My friend, will you shut up? Ṣé èmi náà ti jẹun lálẹ́ yìí? Ṣebí gàrí náà ni mo fẹ́ mu? Mo kàn dó kí daddy ẹ̀ dé ni. My friend, go wọlé lọ́kọ́ tó ń jẹ fún mi jàre. Gàrí òwò ẹ̀ mu. Èmi kọ́, ṣé mi wá ti jẹun ni? Gàrí kékeré tó kù ń bẹ̀ tí daddy ẹ̀ bá dé lájọ máa pe mu. Ah, ọkọ mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Jókòó, jókòó. Báwo níbi tẹ̀?
Àwọn yẹn ò dáa.
Èmi gan ti rí lójú yín. Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo débẹ̀, àwọn òṣìṣẹ́ ilé yẹn, wọn ò jẹ́ kí n tètè ráyè wọlé. Ìgbà tí mo ṣáà wọlé, ó dá mi mọ̀. A jọ sọ̀rọ̀, a ṣe pleasantries. Inú mi tiẹ̀ dùn. Ó wá ṣèlérí, ó lérí léka fún mi, ó ní pé inú mi á dùn tí máa ń lọlé. Wọ́n á dẹ̀ fún mi ní nǹkan tí máa mú lọlé fáwọn èèyàn mi tí inú wọn máa dùn. Ìgbà tí mo dẹ̀ jókòó síbẹ̀, over 4 hours mo fi jókòó. Ìgbà tí mo bá ṣe mistake, bíi 4 hours 40 minutes mo fi wà ń bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ló ń sùn. Ó sùn títí títí náà sọ. Ìgbà tó yá ni agídí náà fi tì mí jáde.
Àdálẹ̀, wọ́n fi yín sílẹ̀, wọ́n wọlé lọ sùn.
Agídí náà fi tì mí síta.
Ọkọ mi, ẹ máa tún padà lọ síbẹ̀ ni.
Oh, no, no, mi lè lọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ máa lọ ni.
Wàhálà yìí ti pọ̀ jù, mí lè lọ mọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, bóyá wọ́n dẹ̀ gbàgbé yín síbẹ̀ ni, torí bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ṣe welcome nígbà tẹ́ kọ́kọ́ débẹ̀, ó yẹ kán dá yín lóhùn lọ́wọ́ kan kẹ́dẹ̀ máa bọ̀ ńlé ni. Wọ́n likely bí wọ́n gbàgbé yín síbẹ̀ ni wọ́n fi ṣèkà.
Irú olówó báyìí kò yẹ kí irú ilé iṣẹ́ láàrin mi àti ẹ̀, ọ̀rẹ́ àti gba ìwé ni mi àti ẹ̀ náà.
Ẹ ṣàmọ̀rọ̀ àwọn olówó, nǹkan pọ̀ lọ́pọlọ wọn tó ń rò ó. Bí wọ́n ṣe wọlé, bí wọ́n lọ sáré attend sí nǹkan míì ni.
Pípẹ́ iṣẹ́ wo gan làwa ṣe Ọlọ́run náà?
Darling, ẹ máa padà lọ ni. Ṣé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe dúró dè wọ́n fún wákàtí 4 sí 5 yẹn, bí a bẹ́ẹ̀ ṣe lọ gẹ́lẹ́ lọ́dẹ̀ jáde láti wá attend sí lọ́ wá sọ fún wọn pé ẹ ti lọ. Ká sọ pé ẹ̀yin náà ti ṣe sùúrù, ẹ ti dúró díẹ̀ ní mo ṣọ̀pọ̀ máa attend sí yín náà. Ẹ̀yin náà ṣáà mọ̀ wípé ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń sá tálábẹ́ lọ o. Ó yẹ kó yé yín o, torí táwọn onígbèsè yín bá ń wọlé wá, tó bá ń fà yín lápá, tó ń fà yín lẹ́sẹ̀, kò máa sí òòpù fún wa. Èmi rèé, bí mo ṣe dúró leléyìí, tọ́lọ́ tó yọ kò lè jábọ́ lára mi báyìí. Mi ò lówó kankan nípamọ́ o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín o. Ẹ mú tìjú kúrò kẹ́ ẹ padà lọ sọ́dọ̀ rẹ̀ yín o, nítorí ìtìjú púpọ̀ ló máa já sí táwọn onígbèsè bá ń wọlé fà yín lọ́wọ́, tó ń fà yín lẹ́sẹ̀ o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Kò sí hope ń bò mí o.
Mo ti gbọ́. Àwọn ọmọ ńkọ́?
Wọ́n wà nílé.
Ok, ṣé nǹkan kan wá tí mi náà lè rí jẹ?
Ẹ gàrí làwọn ọmọ mu lálẹ́. Ẹ gàrí tèmi àti yín máa mu, ìyẹn wà ní kitchen. Ẹ jẹ́ n gbé wá.
Gàrí yẹn náà dẹ́kun.
Mò ń dúró dè yín ní tèmi àti yín náà ni. Ẹ jókòó, ẹ jẹ́ lọ gbé wá. Mò ń bọ̀.
Orí mi o, orí mi o, ìyá ìtì tó gẹ̀ o, wá fòpin sí àmì o.
Ìjà nífẹ̀ẹ́ mi. Ṣé ibi ìlójókòó sí òrí adúrà ariwo tó lọ tà? Dá mi lò. Jọ, kí ló sún ẹ sí náà? Kí ló sún ẹ sí? Tó wá ra nǹkan àwìn ládùúgbò tí wọ́n wá ń kígbe, tí kálukú wá yọjú nu bí ẹ̀bẹ̀ ni pé ohun tí ò ṣẹlẹ̀ rí ló ṣẹlẹ̀. Nígbà tó fún máa rà, kí ló tó ránṣẹ́ sí mi? Nígbà tí mi ò kú, tí mi sọ pé mi ò lè ṣe mọ́. Ṣe ẹ̀gbọ́n ìṣẹ́kùn ẹ̀kún ló wá kàn. Nígbà tó wọ́n kojú máa tiẹ̀ ládùúgbò, ṣe bí wà wá bá mi.
Màmá, mi ò fẹ́ kó máa jójoojúmọ́ ni, àti wípé ara ń tì mí.
Kó máa dojú ṣé bẹ́ẹ̀ ṣe wá ń pariwo ládùúgbò yẹn ló wá dáa. Ọkọ ẹ̀ ń kọ́?
Ó sì ní.
Wọ́n ní 2005 ní nǹkan tẹ́ra, ṣé lóòótọ́ ni? Èmi ti fún wọn lówó.
Màmá, ẹ ti fún wọn lówó? Ọ̀, màmá.
Ṣé àdókò ẹ̀ jókòó ẹ̀ ọ̀rọ̀ yẹn kọ́?
Ẹ̀yin bàbá nífẹ̀ẹ́ mi ni mo wá rí, ó ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ tí mo wá bá a sọ. Ń bo ló tún wá lọ báyìí?
Wọn ò ní pẹ́ dé mà.
Kò ní pẹ́ dé.
Wọn ò ní pẹ́ dé. Màmá, ẹ ṣeun o, ẹ ṣé, ẹ ṣé.
Orí mi máa jẹ jìyà jẹ tó ń jẹ, fòpin sí àmì ìyà tí sú mi, kí má fi dáṣọ ọ̀pọ̀ dá lára, ìyà ọ̀ṣẹ́gbẹ́ mi kò jọ.
Ẹ káàárọ̀.
Báwo ni? Báwo ni o? Ṣé wàá pa? Èló lówó yìí?
1 million naira.
1 million naira. 1 million náà ló ní kó wá.
Yeah, 1 million ló ní kí n.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàárọ̀ sà. Yes sir.
Kí ni nǹkan tẹ́ sọ pẹ́pẹ́?
Ẹ jọ sà, school fees àwọn ọmọ ni wọ́n ti lé wọn wálé. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ sà.
Ẹ fún mi ní 100,000 mẹ́rin. Ẹ gbà. Ẹ má bínú.
Ẹ ṣeun sà, ẹ ra àánú gbà o.
Next.
Ẹ olúwa mi, Ọlọ́run jẹ́ kó dáa fún ìròyìn náà ni mo gbọ́ pé olówó tí fowó ṣàánú nìyí. Láti bí oṣù 4 ní láńlọ́ọ̀dù ti dá ẹrù mi síta àti tìyàwó àti tàwọn ọmọ torí pé mi ò rówó lé san.
Gbogbo ẹ̀ jùlọ tẹ́ bá ti rówó, ó máa gbà yín padà wọ sínú ilé àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Fún mi ní 100,000.
Kò ní tán bẹ́ẹ̀ o, ẹ ṣeun o.
Ta ló kàn?
Ẹ jọ̀ọ́ sà, school fees mi ni mo ní ìdán parents mi ò dẹ̀ lówó.
Ok, ẹ fún mi ní 50,000.
Ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́ sà, ebi ń pa mí ni, mi ò dẹ̀ fẹ́ gbégbá aṣẹ́wó àtijọ́ àti mu ó difficult díẹ̀ ní sà. Ẹ jọ̀ọ́.
Eléyìí tó sọ yìí gangan ló dùn mọ́ mi, torí iṣẹ́ aṣẹ́wó kò kí n ṣiṣẹ́ tó dáa. 50. Nǹkan tó sọ pò fèsì, má try láti ṣe o.
Rárá, mi ò ní jẹ́ ṣe sà.
All right.
Ẹ ṣeun, ẹ ṣé sà.
Olórin ni mí sà, mi ò rówó wọ studio ní ẹjẹ ṣàánú mi sà, bókọ̀ tẹ̀ ṣe track kan kí n produce.
Mo fẹ́ sanwó studio.
Bẹ́ẹ̀ ni sà.
100,000.
Ẹ ṣé gan sà.
All right.
Ẹ sọ ẹjọ kan fún mi lówó kí n fi jẹun.
Má sọ kankan, máa fún ẹ lówó, mo tún mọ̀ pé wọn nìkan náà ló kù.
Ayé máa gbà ẹ́ kí tèmi gbà ó.
Ó lè jẹ́ ká máa lè lọ.
Kò máa fòrè mi dọ́là mọ́ orí mi máa ta kó mi o. Ayéré nílé ìtòlóko. Kí n borí ìṣòro mi. Torí nǹkan kan, torí nǹkan kan. Ìṣẹ̀dá tó sùn ló ń fa ní sẹ́yìn.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ìyáàdí.
Ẹ káàárọ̀.
Báwo?
Ẹni tí dáadáa lẹ jí.
Adúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ fọlọ́run.
Ìwọ náà kọ́.
Síbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ bà wá lẹ̀ fọlọ́run. Èyí tó wàhálà ti wà nígbádùn tí yín tí kú bá sì dé tó fẹ́ pa yín, ẹ̀yẹ kàn ránṣẹ́ sírú wa. Kò sẹ́ni tí ó béèrè wa.
Ìyáàdí.
Yes sir.
Tí ni kò bá parọ́ òwú bẹ́ẹ̀ yẹn máa ń wájú ni. Ìwọ lè rí kókó dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ o máa rí kú wa dúró.
Ẹ mi náà tiẹ̀ sí ẹni. Ọlọ́mọ ti pa ògùn wa ní wìrìwìrì.
Ẹbí rẹ̀ báwo ló jẹ ara rẹ̀?
Ṣé oúnjẹ jíjẹ tèmi?
Bẹ́ẹ̀ ni. Àbí ká sọ́dọ̀ ra?
Irọ́, ẹ jẹ́ kí as usual, ẹ jẹ́ wọ́n ṣe bí wọ́n ṣe wọ́n ṣe. Ẹ mọ̀ pé tílẹ̀ bá ti mọ́ báyìí, gbogbo òrònú mi ò ju kí n fi nǹkan sẹ́nu lọ láago 7.
Bẹ́ẹ̀ tiẹ̀.
Ibi ni ẹ mo ní bẹ̀yìn wò ni. Ṣé ẹ dákun, ṣé ẹ jáde lónìí?
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ẹ kí wàá fàbí.
Kò sí wàhálà, nítorí ẹ dìdìdì tó kóra rẹ̀ ń dáìvà Ládépò ọmọ àdánwò, nítorí rẹ̀ ni mo ṣe béèrè ìbéèrè tí mo béèrè ń ṣebí kò sáà wúlò fún yín lónìí rárá.
Kí ló ṣe? Ó sì kì ní.
Ah, kò sí kì, kò sí kì kankan ṣe, àmọ́ tó ṣe ó yé mi, ó yé òun fún rẹ̀, ó sì yọ náà tó dá wa.
Nǹkan tó ṣe ó yí ẹ, ó yí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni nǹkan náà tó lè sọ fún mi? Síbí mi lọ́gá yín.
Ẹ ọ̀gá, ẹ wo aago ọwọ́ yín, ẹ kàn wo aago, ṣé ẹ ti rí bá aago ṣe, ẹ wo bá aago tago sọ̀hún kí ọmọlúàbí èèyàn tó wá sẹ́wá bí tẹ̀ ẹ̀mplọ́yà sínú bí pé kọ́mọ wá ṣiṣẹ́ kó sì sùn láti alẹ́ àná di àsìkò yìí, kó sùn.
Ó sì ń sùn.
Ó sùn, ó sùn, ó sùn ní oorun tí ó kó bá wàláì gbọ́dọ̀.
Ṣé kò kì í ṣe pé ẹ tún ti lọ ẹ lọ rí mu lùkútù tẹ́ ẹ máa mú kiri?
So burúkú tẹ́ máa mú kiri tí wọ́n ní kẹ́ máa mọ, ẹ tún ti lọ mú àbí. Ọ̀gá mi ò mú kankan o, Èmi ò mú kankan ojú ẹlẹ́dàá yìí torí mú kankan, èmi ò jáde o.
Ìwé òun ọkọ.
Wàláì.
Tí o bá mú kí ló tó sí géètì fún sẹ́mi sọ fún ọ pé tí mi ò bá jáde o gbọ́dọ̀ jẹ́ kó jáde lẹ́nu géètì.
Ọ̀gá òun náà jáde, kò jáde.
Ok, níbo ló ti ó ti mú?
Ikú lé ni.
Ikú lé.
Ikú lé ni. Sẹ́mi pé tí ikú lé ọba pa nítorí ó lè pààyàn. Gbogbo àwọn títí ń jí kó tí ń kó pamọ́, ó kàn mú tán lẹ́ẹ̀kan náà lálẹ́ àná ni. Bó ṣe wà ń kò lè wúlò fún yín rárá ni o, kò lè wúlò fúnra ẹ̀ gan. Ó wà mí tó ti mú ẹnu sókè báyìí. Ẹ mọ àbúrò mi kan báyìí tí mo wá mi wá bí Ìdòwú Ẹ̀sán, tó bá fẹ́ sùn báyìí lálẹ́ bí ó ṣe nánú kéré, bó ṣe ọ̀rọ̀ ojú sókè báyìí ni ibi tí ẹ̀ ti ń lajú lẹ́sùn rí lẹ́sùn kọ lọ́mọ.
Inú rẹ ló ti mú àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ti wà òkè, ó yá lè sùn bẹ́ẹ̀.
Ọ̀gá, ẹ má lọ, ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀, ẹ má ẹdẹ mi dáa, ẹ dá mi dáa, ẹ fi mi àti ẹ lẹ̀. Bó ṣe wà ó, màmá ń dúró tì báyìí, ń mọ̀ sọ gbogbo bí ṣe ń rọrùn rẹ̀, ìníjó dùn mí, ìníjó sú mi. Tó bá fi lè aráìsì báyìí, ń bù sóni yìí, ń wà pé yìí bá ṣe bí ṣe mú nu.
Ìyẹn máa bẹ́ta. Mo fẹ́ kó máa sọ lásìkò tí a wà títí tí ìgbà tó máa fi jí. Tó bá ti ń jí lẹ́sẹ̀kẹsẹ̀, má wulẹ̀ bàjá kàn wá bá nǹkan wá pè mí. Ó tán. Màá jẹ́ kó mọ̀. Màá sọ fún pé lẹ́yìn tó bá ti ń jí, ilé wọn ló máa jí, ló máa jí sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdúgbò ni mo ṣe máa gbọ́ lọ́sẹ̀ tí mo sọ oṣù fún tó jẹ́ pé òun ló máa jọ̀gá lé mi lórí ilé.
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kó sọ́tà mi o.
Màá sọ fún.
Ó jí ẹ.
Ẹ dáadáa mi, ọ̀gá, ẹ má wo tí só ti yé yín. Ẹ̀yin sáà mo jáde, ẹ̀yin ẹ má wo tí só ti yé. Sẹ́gbọ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́.
Bí ìṣòro yìí náà. Àtúnṣàánú ni ẹ tó fẹ́ kó bá mi. Okay.
Ṣé wàá okay?
Okay.
Ẹ ọ̀gá, ẹ kú jẹ.
Liadi.
Ṣé ẹ sọ?
Táàbà tó rí ẹ.
Ẹ bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ tó rí wọ́.
Kò sí wàhálà. Ah, irú búrẹ́dì ni wọ́n tún gbé wá fẹ́ yìí náà ni.
Liadi, ṣe bó mọ̀ pé gbogbo everybody tó wà nílé yìí, búrẹ́dì kan náà jọ ń jẹ.
Ẹ mi ò fi bẹ́ẹ̀ gbádùn àwọn búrẹ́dì ẹlẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni. Tẹ́mi bá jẹ búrẹ́dì, àwọn búrẹ́dì tí máa ní fúnnú tí ó ṣe gòdò òun. Irú àwọn búrẹ́dì bí àwọn búrẹ́dì Anjola búrẹ́dì.
Tí wàá sọ Àyìndé, àwọn ròyìn òròyìn òròyìn wọn ló wà òkè gan pé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan. Ẹ̀ mo ti ní wọ́n máa bá a ọ̀dà ẹ̀ láìpẹ́.
Àbí àwọn Fortunate bread.
Àwọn ló tún jẹ́ bẹ́ẹ̀.
Ah, Fortunate bread, búrẹ́dì tí wọ́n náà dà, ó gbafẹ́, ó mú yes.
Liadi, ó tún ti bẹ̀rẹ̀. Èwo ni búrẹ́dì ẹni tó tún dárúkọ yìí? Gbogbo everybody mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ búrẹ́dì tó ń sọ nígboro, Anjola bread ni búrẹ́dì Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ni.
Èwo tó wà lẹ́yìn tó tún lẹ́yìn Fortunate àbí kí ló pè?
Ẹ̀yin àwọn èèyàn ròyìn búrẹ́dì Anjola tó tọ́ wọn ló fẹ́lẹ́ lẹ́nu, ó sì dùn, kó dùn gan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ èmi ò tí jẹ rí, só ti yé yín. Tí Fortunate mo ti jẹ rí, tiwọn náà wọ́n mú yẹ́sì gan ni o. Àwọn èèyàn jẹ gan ni, wọ́n sì ní iléeṣẹ́ tó pọ̀, wọ́n ní káàkiri gbogbo àwọn stéètì káàkiri, wọ́n ní ní Ọ̀ṣun lọ́sọ̀gbọ̀, wọ́n sì ní ní Ìlọrin ní Kwara, wọ́n tún wá ní Ìbàdàn lọ́yọ̀ state.
Ok, èmi mọ̀ pé tá a bá jẹ ilé ìtàn, Anjola la máa kọ́kọ́ ọ̀dà fún. Tá a bá wá jẹ tàǹjọ́lá yẹn tán o, a máa ọ̀dà ilé ètò sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni, méjèèjì náà làwọn yẹn ń jẹ́ wìtìwìtì.
Ẹ báwo ni ṣé kò sẹ́yìn bọ̀ tó béèrè mi?
Béèrè yín? Ah, ẹnì kankan ò béèrè yín o, torí èèyàn lè béèrè yín kí òun wà dẹni mọ́ta ń máa ro sàwẹ́wà bí irọ́ irọ́, ẹnì kankan ò béèrè yín, èrè yẹn kankan.
Wèrè tí ó wà lójú ọmọ kọ́sọ́ ti jí.
Torí tiẹ̀ gangan gangan ni mo ṣe wá bí. Sọ̀rọ̀ mi yé yín sẹ́rí? Ah, tọ́lọ́ máa mú yẹn lọ́ra yìí, kò sí téèyàn fẹ́ ṣe o. Ọlọ́run mú lẹ̀ fún mi báyìí ni, Ọlọ́run mú Ládépò lẹ̀ fún mi gangan ni o. Kò jí jíkẹ̀ sẹ́rí ibi tí tó ti sùn tó ti hàn ibẹ̀ lèmi ti wò pé kí ni mo lè ṣe o. Mo ti kó lọ́dọ̀ yìí pé ah, pẹ̀lú sẹ́tẹ̀ tó ń gbé fún mi, orí mi wà kan ni, orí mi tán lẹ́lẹ̀ gan. Mo ṣe wo gbogbo àwọn àyíká mi káàkiri káàkiri nu, mo bá rí àwọn bẹ́líìtì tí ń lò mọ́. Mo ṣe kó àwọn bẹ́líìtì ń jọnu, mo wá mú àwọn kan, mo sọ ọwọ́ rẹ̀ pọ̀ báyìí, mo sọ ọwọ́ rẹ̀ pọ̀, mo tún wá sọ mọ́nu rẹ̀ báyìí. Lẹ́yìn náà mo tún di gbogbo ẹsẹ̀ rẹ̀, mo dé bá gbẹ́gbẹ́ ni.
Létí mo ò rán ẹni sẹ́tò lọ jẹ́ ìlà o, wọ́n ètò wa di ọmọ èèyàn láìsọ ọmọ ẹran. Mi ò ní mo ní kó sọ́gbà tó máa jí, wo gbogbo hours àti minutes ìgbà tó fi ń sùn, kí nǹkan mọ̀ pé ókè o, sùn ní táìmù báyìí, o rẹ̀ jí ní táìmù báyìí. Nǹkan tí wọ́n ní kó ṣe nìyẹn náà, ó ṣe máa dé bí ẹran.
Sẹ́rí ládé kò ya wèrè ju ẹran lọ o, ó ya wèrè ju màálù lọ o. Sẹ́rí sà, n tó jẹ́ kí n ṣe mo ṣe ṣe ni pé gbogbo bí mo ṣe wá báyìí ní ìsìn tí mo bá yín sọ̀rọ̀, ó lè ti jí. Tó bá ti jí báwọn, ó ti mọ̀ pé òun sẹ́yìn yóò sá lọ ni, yóò sá lọ ni. Ni mo ṣe di e, mo ṣe di e.
Yari, lọ sí ọ̀dọ̀ ẹ̀, lọ check ẹ̀ bóyá ó ti jí. Tó bá ti jí, ìwọ àti ẹ̀ ẹjọ́ máa bọ̀ wá sọ́dọ̀ mi.
Kí n máa ń bọ̀.
Ẹ máa bọ̀.
As you go there. Okay, sir.
All right.
Bọ́dà, kí ni Délé wí?
Wọ́n sì ń sùn, àbí ẹni tí bá sùn séèyàn sì lè bá sọ̀rọ̀ ni, wọn ò tí jí.
Ó tún ṣe ń sùn náà.
Sẹ́sẹ̀ tó lè yìí ni ẹ̀yẹ ẹjọ́ gọ̀rẹ́ ju o, ẹjọ́ kọ́ gọ̀rẹ́ ju o.
Bọ́dà, bọ́dà, ẹ wo kinní kan wà tí ẹ mọ̀ láàrin mi àti Délé látijọ́ yìí. Ẹ ṣáà rántí jọ́ tí mo wá tí Délé ní kẹ́ ẹ jẹ́ kí n wọlé, the first time tí mo dénú ọgbà eré, ẹ rántí?
Ẹ bá gidi wọlé.
Ṣàǹkóhùn ṣáà ló ní kẹ́ ẹ jẹ́ kí n wọlé ńjọ́ yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Nǹkan kan tẹ́ ẹ mọ̀ láàrin mi àti Délé ni pé ọ̀rẹ́ àti gbé ìwé ni wá, àjọṣe kékeré ni. Mi fẹ́ sọ gbogbo àwọn àṣírí tó wà láàrin.
Kí ni mo tọ́ sí orí mi, mo fún mi ní gánjí bàgán ni o. Ẹ mọ àní tí sọ̀tà láì sọ, ẹ mọ ní à ọ̀rẹ́ àtìgbà kékeré, ọ̀rẹ́ àtìgbà kékeré lẹ́yìn àti ọ̀gá, kí wàá lóde tí ọ̀gá lówó tẹ̀yìn òní nígbà tó yẹ pé kékeré lẹ ti jọ ń ṣe ọ̀rẹ́ bọ̀.
Ah, uncle, ẹ ń bú Ọlọ́run látara mi nìyẹn.
Mi ò bọ́ lọ́njà o.
Ẹ ń bú kádàrá mi nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n bí yín lọ́rọ̀ kan tẹ́yìn náà bá ní bínú. Bẹ́ẹ̀ ṣe rí yẹ kí n ṣọmọ kékeré mọ́, baálé ilé ara yín nìyí. Wáyé tí Délé ṣe kọ́lé kalẹ̀ tẹ́yìn ṣí géètì fún?
Ṣé géètì tèmi sí? Èmi ní pásọ̀ fún ni, èmi ò kàwé, mo sì wò pé kí ni n tí mo lè ṣe tí mo lè mọ fi make ara mi happy ni mo ṣe wò pé kí n ní pásọ̀ fún géètì.
Èmi ò ní passion fún yá o. Ìgbà ló ń dààmú Ọlọ́run tó wọ Ọlọ́run tó wọ tèmi náà kì í ṣàjákájà. Ibi tọ́lọ́run dá mi sí mo kàn wáyé ni. Ẹ kàn sọ nǹkan kan fún mi, tó bá ṣe pé Délé ò fẹ́ rí mi, mi ní wá bímọ, ṣé kò fẹ́ rí mi ni? Ẹ wò sá, ẹ bá mi sọ fún Délé, ẹ sọ fún pé mo ní láti gbà tí mo ti ń wá, ó ń sùn, ó ń sùn náà sọ fún mi. Ẹni mo ní kó jọ o, kó rántí àtẹ̀yìnwá, kó dẹ̀ rántí Ọlọ́run. Ẹ ṣe.
Ẹ̀yin dà sẹ́rí gbogbo ń tẹ́ sọ ohun ní lè rántí.
Kí ló dé?
Kò sí nǹkan kan, èmi pẹ́ gbàgbé nǹkan, wàláhì kọ́gọ̀ tó jí mo lè ti gbàgbé. Bóyá kẹ́ ẹ kúkú mú báírò àti ìwé kẹ́ ẹ kọ́ gbogbo tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ káwọn kan jí kí n ná sí ọ ní.
Excuse me, excuse me, bro. Please. Do not get on my nerves. Is that understood?
Ẹ ti ń lejú mọ́ mi.
Ẹ má dákún wàhálà mi o.
Sẹ́yìn níṣòro ni. Àti gbójú yìí ti ń lẹ ti ń lejú mọ́ mi o, ẹ ti ń lejú mọ́ mi o.
Lẹ́ẹ̀kan mo ń bí yín. Ẹ sọ fún mi pé torí pé yín ò kàwé, ẹ ní passion fún gate.
Ẹ mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wá sọ, ẹ̀yin wá ní èmi o, nígbà tẹ́mi ní pásán fún géètì o, èmi ní pásán fún yá o. Bẹ́yìn o, ẹ̀yin ò wá jẹ́ wáyé tí wájú ìyá mi lèmi bá yà.
Mi ò sọ bẹ́ẹ̀. Mo sọ pé mi ò ní passion fún yá ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá dé kàwé, ṣé ẹ ní làákà iṣẹ́ lọ́pọlọ ni? Tẹ́ ẹ fi lè sọ̀rọ̀ kékeré tí mo sọ yẹn, kò fẹ́ dá fún yín ni. Ẹ bá sọ̀rọ̀ ẹ wẹ̀yìn, kò fẹ́ dá fún yín ni. Are you stupid? Ṣé ilé sọ fún yín pé mo ti nà orí ni? Ẹgbọ́n kan lọ, ẹgbọ́n kan lọ ríjú.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé tó gbẹ́sẹ̀ dùn mí?
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lẹ́nu àwọn nígbà táwọn wà kékeré pé ẹnu àwọn náà làwọn fi túká, làwọn fi bá tiwọn lọ, làwọn fi lọ rí tówó sí.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi.
Wọ́n lẹ́nu àwọn.
Now you listen to me. Sọ fún Délé.
Yes, sir.
Sọ pé mo ní láàrin mi àti ẹ, Ọlọ́run á dá.
Yes, sir.
Bọ̀bọ́ yẹn tẹ́ sọ pé ó ń sùn yẹn. Tí ìbá ṣe bá ṣe ewu lọ́lọ́run, tí mi mọ̀ kó máa lówó láyé ẹ̀. Owó tí n bá lọ mú lé wa ni máa fi ń bọ̀ Délé. Àjọ máa struggle ni. Ah, ẹ̀dá ò máa kí n rántí Ọlọ́run.
Yes, sir. Ẹ má bínú, sir.
Tó bá sọ fún mi pé kí n má bínú again, máa la orí ẹ̀ mọ́ mọ́tò, máa la orí ẹ̀ mọ́ gíláàsì, á kú mọ́ mi lọ́wọ́.
Sorry, sir.
Ọlọ́run á dá.
Ìyà kì í ṣomi ọbẹ̀ ọba máa jẹ́ ń jìyà. Ìyà tí mo jẹ tó. Ìyà tí mo jẹ tó. Ìyà tó jẹ mí tó.
Kí ni gan? Ẹ má bínú, ẹ má bínú, sọ́mi mo sẹ́yìn bẹ́ẹ̀ ni, sọ́mi mo sẹ́yìn báyìí. Kí ló sọ? Sọ́mi mo sẹ́yìn báyìí. Kí ni? O ti kó gbà tí mo mi, o kó gbà tí mo kó gbà tí mo mi. Kí ló dé gan? Kí ló dé tẹ́ bá ẹwọ géètì dáadáa o? Ẹwọ kọ́ bá ti ẹkùn tẹ́ bá bí yín rẹ, ẹ̀yẹ wá bí. Ẹ tó wá bí ẹ̀ka tí kò ní dáa fún yín. Ẹni sórí rẹ̀, ayé yóò bàjẹ́ ni. Àríkàrà tó lásán, kọ́mọ kó gbà tí mo géètì wọn lọ kí kátàríkà tàríkà ọmọ tàríkà tẹ omi ojú ọmọ wọn tán ọmọ kó gbà tí mo géètì wọn lọ́wọ́. Nonsense. Ẹ̀yà wèrè orí ibùdó.
Ẹ ó lẹ́nu ọpẹ́, ọ̀rọ̀ yẹn á dayọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Hallelujah.
Hallelujah.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣeun, Daddy.
Olúwa gbàdúrà yín.
Àmín.
Níwájú Olúwa tá ò gbọdọ̀ pè jẹ́rìí rọ. Olúwa ò fi ohunkóhun hàn mí wípé òun ló ń dènà àdúrà yín. Àmọ́ Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó kó wọn dé etí òkun pupa. Ó ní ẹ dúró kẹ́ ẹ sì rí ìyanu Olúwa. Ohun tí ẹ nílò ni ọ̀pọ̀lọpọ̀ sùúrù, àdúrà àti ààwẹ̀, lẹ́yìn náà bá rí ìyanu Olúwa.
Sùúrù àtàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ but Daddy, ó ti ń pẹ́ jù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káyé sọ mí lẹ́nu. Tó bá yá, wọ́n á ní ẹsẹ̀ mi ò dáa. Wọ́n á ní èmi ni mi ò jẹ́ kí ọkọ mi ṣe rere. Ẹ jọ̀ọ́, ó ti pọ̀ jù.
Lóòótọ́ ni ayé lè sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Àmọ́ Jésù Kristi kò ní jẹ́ kí wọ́n sọ yín lẹ́nu.
Ah, àmín Jésù, àmín, àmín.
Nǹkan tí màá ṣe fún yín ni wípé màá ṣètò omi kan fún yín. Á wà ka àwọn àṣàyàn sáàmù kan sínú ẹ̀. Tí mo bá parí ẹ̀, èmi ó pè yín. Àmọ́ ẹ gbọ́ o, ẹ má ní ìgbàgbọ́ nínú omi tí mo fẹ́ gbé fún yín bí kò ṣe nínú Jésù Kristi akiri sóre. Ó dá mi lójú pé ọ̀rọ̀ yín á dáa.
Ah, àmín Jésù, àmín.
Ẹ lẹ́nu ọpẹ́.
Àmín Jésù.
Kò sí wàhálà.
Àmín, àmín. Ah, ẹ ṣeun Daddy.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Olúwa gbàdúrà. Jésù á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Mo ń gbọ́ o.
Àfà, bó ṣe wà yìí náà ni o, kò yé mi mọ́. Àṣàṣẹṣàṣẹṣàṣẹ látàárọ̀ dalẹ́, ọ̀sẹ̀ 2 tí mo ti sùn. iPhone 8 ni mò ń lò tẹ́lẹ̀, but now ẹ wò, Infinix ni. Wọ́n lè sọ pé kò ń bà tí ni pé ní bá ti dọ́dọ̀ yín báyìí, gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní sharp proper ni. Ẹ jọ̀ọ́ o.
Ọ̀dà. Àkọ́kọ́ ń jẹ́ nkírun.
Mo máa ń kí lẹ́kọ̀ọ̀kan tí n bá ti lọ sí club.
Ah, tọ́lọ́run ọba làkọ́kọ́ ṣe ìrun kíkí ó ṣe kókó jù. Kò sígbà tá a pe Ọlọ́run ọba tọ́lọ́run ò ní dáhùn. Àkọ́kọ́ tá a fẹ́ránṣẹ́ sí Ànábì wa Muhammad. Bára bisimilahi rahman rahim. Ya ayyuha alladhina amanu istainu láì bí sọ́bìrì wá sọ̀láàtì inna Allaha ma'a sabirina. Ó ní apẹ tó jẹ́ nígbàgbọ́ òdodo lórí gbogbo tó bá dé bá, ìmọ̀ tó fẹ́ tó dùn mọ́nú, ìmọ̀ tí ò fẹ́ tí ò dùn mọ́ nínú, tó gbà pé Ọlọ́ọ̀bá ló mú wáyé bẹ́ẹ̀, àà istanu láì bí sọ́bìrì. Ẹ mú ẹ wá ìrànlọ́wọ́ Ọlọ́run ọba pẹ̀lú sùúrù wá sọ̀láàtì kẹsì máa kírun. Inna Allaha ma'a sabirina. Ọlọ́run bẹ pẹ̀lú tó bá ní sùúrù láyé. Gbogbo tẹ́ wọ́n ń pẹ́ mo ṣaṣẹ́ṣaṣẹ́, mo ṣe kíní kan, à téèyàn bá ṣe ntọ́ bá dé adé kéèyàn ó ṣe o, tó téèyàn bá ṣe ntí ọ̀dà yóò gba ntí ọ̀dà o. Ẹ jẹ́ abẹ́ Ọlọ́run ọba, àdéhùn ní astajibu lakum. Ọlọ́run ní ẹ pè mí, yìí sì dá yín lóhùn nítorí pé mo súnmọ́ ẹjọ́ ká sún ọ̀run lọ. Mo sáré sásásá yìí, ìyẹn kọ́ la fẹ́ lò láti pé yẹn ń sa tí àbí ń sa Kùránì, gbogbo tí ọba da kápátì ni o. Enínú ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ gan, téèyàn bá tajẹ ìpè yóò gbowó òkúta o. Gbogbo téèyàn bá ṣe kò sígbà téèyàn ò ní gbẹ̀san rẹ̀ padà. Ẹ jẹ́ á kó sínú ẹ̀sìn Islam pátápátá. Ẹ má jà ṣe tí ọ̀dà o. Mo ní àwọn hàntú kan tí a padà sí tó bá di ọjọ́ 5 ní kẹ́ ẹ padà wá sí Yorùbá mi yé báyìí. Ẹ padà wá ọjọ́ 5 ní, yìí tún ṣèwádìí, a sì ṣe ara ibi ẹ bá kù sí, ẹ máa gbá bọ̀rọ̀ nígbà tẹ́ bá dé.
Àfà, iṣẹ́ ìyàwó yìí náà kò ń ṣe pé owó èmi náà. Ìgboro ni ò fine tá a máa fi wà ní street. But ṣé tí n bá wá ti ń kí wákàtí 5 mi, ṣé nǹkan á bẹ̀rẹ̀ sí ń lọ déédéé fún mi?
Yóò bọ̀ sípò. Àlùkùránì ló ń dá wa, a fi bẹ Ọlọ́run fún ọ.
Àwọn ìhàntú kan ń bẹ gan tó ṣe pé a gbé fún ọ tí mo sì ní ìgbàgbọ́ pé ìgbésí ayé rẹ̀ yóò yí padà nítorí pé ọba ìlànà tọ́lọ́wọ́ ọba tó ṣe dá wa mọ̀. Títí àjọ mẹ́ta kan síra wọn, èyí sọ fún àwọn ọmọ kéwù mi, wọ́n bá parí gbogbo ẹ̀ tí ó sì bọ́ sí ọ lọ́wọ́.
Ẹ ṣé sá.
Èyí jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé sá.
Ojú òní tí ọ máa ṣáláà.
Àlàáfíà fún mi sà.
Àlàáfíà fẹ́ni tí ń bọ̀ o.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Hello, sir.
Ojú òní bá ti yín o, àdúrà yóò gbàdé lẹ. Láti bọ̀ o.
Ẹ láti àdúgbò iná ni sà.
Àdúgbò gangan, ẹ dìde, ẹ jókòó.
Ẹ ṣe gan sà.
Ṣé àti nǹkan kan?
Kó má bàa sí náà ni sà. Dáúdù lorúkọ mi.
Dáúdù.
Dáúdù Williams. Christian ni mí.
Ẹlẹ́sìn Christian ni.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣé wò mí sà, mo ní àwọn ọ̀rẹ́ Muslims púpọ̀, mo dẹ̀ tún láwọn ọ̀rẹ́ Christian náà tó jẹ́ lẹ́sìn mi. Mi ò kí ń ya ẹ̀sìn kankan ní ọ̀tọ̀, mi mú kan ní pọ̀sìn. Àwọn èèyàn náà júwe ọ̀dọ̀ yín fún mi, wọ́n ní pé ẹ máa ń bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa ń gbọ́. Ẹ sà, mo nídìí kẹ́ bá mi bí Ọlọ́run. Mi mo bọ́rọ̀ mi ṣe ń rí. Bí mo ṣe wà yìí sà, mo kàwé, mo dẹ̀ kọ́ṣẹ́ ọwọ́, ṣùgbọ́n ewé ata ọ̀tá dé ni gbogbo ẹ̀ ń jẹ́ fún mi. Mo láwọn ọ̀rẹ́ tó ń rí ṣe. Kódà ọ̀rẹ́ mi kan wà tí mo lọ bá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àjọṣe kékeré ni, mo ti ràn lọ́wọ́ nígbà tá a wà ní kékeré. Ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Èmi débẹ̀ kò ràn mí lọ́wọ́, mi ò lówó, mi ò tún ráwọn èèyàn tó máa ń ṣàánú mi. Ẹ wo bẹ́ẹ̀ ṣé wò mí sà, mo láwọn ọmọbìnrin méjì tán ti dàgbà. Agídí ni èmi àti ìyá wọn fi rán wọn ní school. Ìyá wọn náà rí nǹkan gidi kọ́kọ́ ṣe. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, má yẹ káwọn ọmọ mi dọ̀mọ́ lọ́mọ, ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi bẹ̀ lọ́hùn.
Ṣé ti gúnlẹ̀?
Yes, sir.
Ilé tẹ́ wọ ilé ayọ̀ ni, ọ̀rọ̀ yín ti dayọ̀. Àá bẹ Ọlọ́run ọba ni, torí pé àdìhó ni astajibu lakum. Ọlọ́run ní ẹ pè mí, òun sì dá yín lóhùn.
Ẹ sà, Kùránì ló sọ bẹ́ẹ̀.
Kùránì ló sọ bẹ́ẹ̀.
Ó wà nù Báíbù tiwa náà. Ó ní kọkùn, a ó ṣe fún ọ, béèrè, a ó fi fún ọ.
Ìkànnà náà ni àwọn ìyàtọ̀ bẹ́ẹ̀ pé yín padà fi hàn, ṣùgbọ́n kan náà ni àwọn kìíní. Ẹ wá rí i tí a bá bẹ̀rẹ̀ sí bẹ Ọlọ́run ọba, á bẹ Ọlọ́run fún títí nígbà tó padà fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ọ̀kan nínú àwọn afáà mi wọ́n fún mi ní tírà kan, mo wá máa ń lò ó ní aláàhù yagidọ́bù ń tara kìtàṣù Àlàó wàbúnà ìyá ádámà ìnà yus alo yagidọ́bù aláàhù yagidọ́bù ọlọ́lọ́wọ́n bá máa bínú ń tara kìtàṣù Àlàó nígbà tó bá fọlọ́ bá sílẹ̀ tó pé ọkọ̀ èso bọ̀lọ̀kù kò sí gbà kan tí wọ́n ti ọba tó ṣẹ̀dá rẹ̀ wọ́n lọ́nà máa bínú nígbà náà. Ṣùgbọ́n tó bá ń béèrè lè tó ń béèrè lè mo béèrè gbá lọ́wọ́ náà ní Ọlọ́run máa dùn ni. Àmọ́ wàbúnà ìyá ádámà ìnà yus alo yagidọ́bù gbogbo àtọ́ bá ń béèrè nǹkan lọ́wọ́ ọmọ rẹ̀ bí ìyá ádámà ọgbọ́n fẹ́rẹ̀ lè ìfìlà lọ́fẹ́rà ni gèlè lọ́fẹ́rà ni ọ̀fẹ́rà tí bá ti ń pọ̀ jù ọmọ èèyàn máa bínú. Àmọ́ tó wọ́n sọ gbọ́dọ̀ ni inú Ọlọ́run máa dùn. Ìdí tá a fi padà bẹ́ lọ́nu.
Téèyàn bá ń tọrọ nǹkan lọ́wọ́ lọ́n gbogbo gbà, inú ẹ̀ máa dùn. Ó fẹ́ kéèyàn máa tún béèrè.
Ká máa béèrè ní gbogbo ìgbà, inú Ọlọ́run máa dùn púpọ̀. Á ṣe àdúrà gan àkànṣe àdúrà. Ó sì wá gbọ́dọ̀ tè bàbá torí pé téèyàn bá jó lórí ibùkún tó bá dẹ́sẹ̀ wọ́n bí yóò sì dó lórí rẹ̀. Téèyàn bá wá jó lórí ire tẹ́lẹ̀ tó bá débi oríire rẹ̀ tó wá pọ̀ sí ni. Ṣùgbọ́n ẹ má ṣe iyèméjì o, nítorí pé ọ̀rọ̀ tá a fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad, ó ní bisimilahi Rahman alif lam mim zalikal kitabu la raiba fihi dáhùn lil muttaqina mọ́fẹ́ lọ́nu. Alif lam mim ọlọ́run ọmọ tó gbà lérò pẹ̀lú ẹ̀ zalikal kitabu la raiba fihi dáhùn. Kùránì tá a gbọ́ fòrò jíṣẹ́ lá Muhammad yìí o, má sì yè méjì ọ̀nà àmọ̀ ni. Ẹ ti wá wọlé rí báyìí, àdúrà yóò sì wá gbà. Tó ṣé ẹ wá lè padà wá báyìí?
Máa padà wá sà.
Ẹ ọ̀dà àwọn ó ṣe é ti ara títí ijọ́ márùn-ún ni ẹ padà wá, torí màá ti gbé àwọn ètò àwọn àdúrà tó yẹ ká ṣe fáwọn ọmọ kéwú títí ijọ́ márùn-ún gbà náà ẹ padà wá sí ọ̀dọ̀ wa. Tí ẹ bá wá ń padà bọ̀ wá, ẹ mú adìẹ kan lọ́wọ́, kódà kí bá jẹ́ kékeré kó sá ti jẹ́ adìẹ.
Adìẹ òbí àbí akọ sà?
Akọ ni, ẹ mọ̀ pé akọ lẹ́yìn náà.
Mo ti gbọ́. Ẹ ṣé lọ sà.
Ojú òní tí a ò àdúrà wọ́n gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run tó ti wá.
Ẹ ṣé gan sà. All right, ẹ ṣé sà.
Ìyá ìdí tó gẹ̀ o, wá fòpin sí àmì o.
This time, Mi ò ready láti fail course Mr. Adeyemi because I'm ready for him, because mi ready for carry over o, mi ready rárá, mo ready àti tackle ẹ̀ ni.
Ọ̀rẹ́, ò ready tó mi. Mi lákan ni mo wà bí ìbọn.
The last time tí mo ní carry over, kì í ṣe pé ó dùn mọ́ èmi náà no, because now I'm ready for him.
Mi ò ní carry over rí o. At the same time, I'm over ready. This time around, he's going to meet me there.
Ó máa ń mí kanlẹ̀, ó ń mí kanlẹ̀. Ó kàwé náà.
Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó fago sọ́wọ́? Eyín méjèèjì lẹ́lẹ́ ẹ ti san school fees yín. Èmi nìyí, ₦1 ló kéré jù báyìí, mo ò tí ì san. Ẹ jọ, kí ni essence ìwé tí mo fẹ́ kà? Like I'm disturbing my brain.
Ó mì pé o ò tí san anything.
Ṣíṣe mi ò tí ì san. Like for real? At all. Nothing. Kí ló dé? O ò pe mọ́mì ni? Or daddy? Ṣé daddy tí mo pè lánàá tí wọ́n ní nífẹ̀ẹ́ mi ní sùúrù? Kí ni mo fẹ́ ṣe? Exam ló ti pé one week yìí, mi ò ní choice now.
Okay, tí daddy bá wá pè é lé ní pé kó wá gba school fees, ṣó ṣe máa máa kàwé ni? Ah, girl, you have to read. You have to read.
Ọ̀rẹ́, bá ń tọ̀ mí, mi ò lè tọ́ra mi.
Oh my God.
But you still need to get prepared.
Yes.
Ṣé lọ́rọ̀ mi? Excuse me.
Girl, chill.
Èṣì wá jẹ́ Ọlọ́run mi o. Ọ̀gẹ̀dẹ̀ kí lè kí tèmi máa lè. Ìrẹ́ olókùn kí wọ́n lókun tì. Ìrẹ́ ọlọ́sà kò kí ń sá fún.
Ìyá nífẹ̀ẹ́ mi.
Ibi tí bá rìn sí kiri tẹ̀.
Ìyá nífẹ̀ẹ́ mi. Ìyá nífẹ̀ẹ́ mi. Ah ah. Kí ló dé? Kí ló lè tó yìí? Ẹ gbà mí o. Ah. Ìyá nífẹ̀ẹ́ mi. Kí ló lè tó yìí? Kí ló wá ń rò gan-an tó tó yẹn? Ṣénú náà ló rò títí tó fi gbàgbé nǹkan sórí iná? Kí ló dé? O ò mọ̀ pẹ́ dá o. Olórin kan sọ wípé ẹ̀dá tó ní tòun pọ̀ tó ń ronú tó bá rí tẹlòmíì á máa yin lọ́run lógo. Ó yẹ kó máa dúpẹ́ ni o. Ní gbogbo ọ̀nà ó yẹ ká máa dúpẹ́ ni o. Kí ló dé? Ó ṣàánú mi ọmọbìnrin yìí.
Màámi, màámi, mo máa dúpẹ́. Èmi ò kì í ṣe abáramọ̀ọ́rẹ́ jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí pé mo wà láyé, mo wà láyé. Àwọn bàbá mi tó aṣọ láìfẹ́ tí mo ní sí yìí àti sí ọkọ mi àtọmọ méjèèjì tí mo bí. Àwọn bàbá mi má jẹ́ kí n parọ́ tó yìí, ó ti sùn mí. Ó sùn mí, mo gbà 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 gbàwẹ̀ gbàwẹ̀ títí bí mo ṣe ń gbàwẹ̀ náà ni mo gbàdúrà. Kí ló wá dé? Ṣáwáṣọ Ọlọ́run ni. Ṣèbí wọ́n ní téèyàn bá márì tán, ó yẹ kó máa ní sí ni. Màámi, mi ò ní sí i, mi ò ní sí màámi. Ojoojúmọ́ ayé ni mo wá ń tọrọ lọ́wọ́ yìí.
Ṣe bọ́ọ̀ mi tí wàá ń tọrọ? Ṣe bí mi ní mi fún ẹ? Ẹ o ò mà dá lápá, o ò dá lẹ́sẹ̀, o ò fọ́ lójú. A máa wó mi kiri wájẹ̀ kiri fún àtọkọ ẹ̀kọ́ ẹ. Ìyẹn mọ̀ tó.
Ojoojúmọ́ ni mo wá báyìí. Ó dà ó tí bá ṣe wá ẹ̀ fún mi lówó. Tẹ bá fún mi gbòjẹ fún mi gbọ́ lè fẹ́ ṣe yẹn dà. Àwọn ló yẹ ká máa fún yín màá mi. Àwọn
Mo ti gbọ́, èmi ò ní ṣàkúrò ẹ̀ lọ́wọ́ o. Ó ti tó, ó ti tó. Ibi mi ló wá ń bá.
Ojú tì mí.
Má jẹ́ kó ojú tì ẹ́. Ibi tó bá ti yẹ kéèyàn ti jú èèyàn ní ti jú bẹ̀.
Fàmíyọ́, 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 fàmíyọ́. Torí nǹkan kan, torí nǹkan kan. Torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi lọ́lọ́run nìkan ló mọ̀ ní nǹkan tó fa nǹkan kan.
Ẹ afa, ìgbà wo làwọn afa máa dé? Mo ti ń jókòó ń bí látẹ̀ nǹkan.
Ah, ṣé ìdìbò fún yín ni? Wọn ò lè délé lónìí.
Ẹ̀yin náà lẹ́ni kí n jókòó.
Ẹ a rò pé yóò yà wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n báyìí kò lè yá wọn, wọn ò lè dé lónìí. Ẹ̀yin ṣe rí ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ mọ̀ ni, ṣe rí ní tá a fà fẹ́ ṣe fún yín, yóò pẹ́, yóò pẹ́. Ọlọ́run náà fẹ́ bẹ̀ fún yín. Mò ń bọ̀ wọ́n lọ́run sì rèé kẹ́yà lógún ọdún. Ṣe rí kíní kan bẹ tẹ́mi lè ṣe fún yín, tipátipá ló kọ rẹ̀. Ṣe rí kíní tí máa lè pẹ̀lú ọ̀tá tí mo gbé lé yín lọ, ẹnikẹ́ni nílé ayé yìí tóbìnrin bá ti lè bí, kò síbi tẹ́ kọjú rẹ̀ sí, máa ṣe kíní báyìí fún mi, yóò sì máa ṣe lójú ẹsẹ̀ ní ìsìn náà.
So n tí mi lè pé tí mo lè ṣe ònu.
Ẹ àfà, ẹni mò ń bọ̀ wá, Ọlọ́run ò yá lógún ọdún.
Ah, kò yá o, kò yá o.
Kí lẹ́yìn wá fẹ́ bẹ̀?
Àkọ́kọ́ gbọ́dọ̀ àwọn àgbàlagbà wọlé náà, àwọn afọlọ́n gbàǹdì, èmi ò dọ́bù rẹ̀ fún yín àtàwọn àgbàtọ́ lọ́nà, èmi ò kó kọ̀kọ̀ fún yín wá gbélé yín lọ, yóò fi tètè ya, ṣùgbọ́n náà yóò pẹ́ o.
Àfà, ẹ wo, màá mo ti gbọ́ yín, but màá ní sùúrù fàáfàá, màá jẹ́ kán dé.
Ẹ gbọ́dọ̀ àfagbà, kò sí wàhálà, ẹ gbà yàtàdúrà ni o, kò sí wàhálà. Ẹ̀yìn tí ilẹ̀ láti sún yàrá ti géètì ẹ̀ sì lè sun bí o. Mo fẹ́ sànù yín tẹ́lẹ̀ dáa, kò ní gbé owó lọ yìí.
He's got the whole world in his hand. He's got the whole wide world. He's got the whole world in his hand. He's got the whole.
Dáúdú ọ̀rẹ́ mi.
Dele, please just help me. I've been coming. Kàn ṣàánú mi lẹ́ẹ̀kan yìí torí Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ jù, mú sọ fún ẹ pé lẹ́ni tí o fojú kàn mí, ó má dúnú délé ni. Ó dà, kò kí n sì wọ nìkan, má tún rán ẹ sáwọn èèyàn nílé, wàá fi sẹ́mi jẹ.
Ó ṣe.
Ó mọ tó wá ṣe fún mi, jókòó.
Ok, jókòó.
Jókòó.
Ó ṣe. Ó ṣe ọ̀rẹ́ mi.
Ó kàn jẹ́ pé nǹkan kan ló máa ṣe fún mi. Wàá kàn fún mi ní few minutes kí n sáré attend sí nǹkan tí mo ń ṣe lọ́wọ́.
All right, no problem.
Tí máa jáde ń sìn, àwọn àṣetò ẹ̀.
Thank you.
So All right.
God bless you. Ẹ ṣé Délé.
Orí mi máa jẹ jìyà jẹ tó ń jẹ, fòpin sí àmì ìyà tí sú mi, kí má fi dáṣọ ọ̀pọ̀ dẹ lára, ìyà òṣègbè mu kò jọ kọ́rọ́. Torí nǹkan kan, torí nǹkan kan, torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi ló lọ́lọ́run nìkan ló mọ̀ di nǹkan tó fa nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o. Ẹ̀ṣẹ̀ ayé kan kò kì í déédéé ṣe ó nídìí nǹkan kan ní.
Ẹlẹ́gbàgbà.
Bọ́dá. Bọ́dá.
Tí mo bá ń kun bàbá yìí tí kò gbọdọ̀ lọ lé wọn. Ẹ dúró ná. Ẹ ṣe tó bá mọ̀ rẹ bàbá ọ̀pá lámbà yìí kó mọ̀ lọ wábì kan sùn sí.
Iṣẹ́ tí ọba lówó sọmọ láfẹ̀yìntì, ẹyẹ òdédé bá lóòlè, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o, ẹyẹ òdédé bá ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Dédé gbà ló lé o, ọ̀rọ̀ bá dandan. Ẹlẹ́gbàgbà.
Bọ́dálì.
Èwo ló ń rọ̀? Ẹsẹ̀ àsùn ẹ dorí kodò báyìí bí ìgbà tí èèyàn ń sọdẹ́ ní Canada. Ṣé ó sì?
Ọ̀gá yín ló ní kí n jókòó dán bí.
Ọ̀gá o.
Délé.
Ọ̀gá mọ̀ ti jáde tipẹ́tipẹ́.
Tipẹ́ ìgbé àfẹ́wé.
Ah, no, no, he asked me to wait here. Ó ló ní kí n jókòó.
Ibi tẹ́ tẹ́ mọ sílẹ̀ sùn sí. Ọ̀gá ti jáde tipẹ́. Sẹ́rí ibi tẹ́ sùn sí náà lẹ sùn sí. Tí wọ́n gbé fóònù sí títọ́ kọjá, tí wọ́n ń rìsíìfù kọjá lọ́la.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n pariwo lálálá ni wọ́n pariwo tí wọ́n fi lọ.
Wọ́n sì fẹ́ gbé nǹkan wò yín báyìí.
Kódà gan ìgbà bíngò dé àyìn tó fẹ́ máa pọ́n yín lẹ́nu lábàáyé ń lèmi léwèrè kú ẹ̀ sì tún jí náà.
Sorry, bọ̀dá gíga.
Sẹ́mi.
Ṣé ibi dẹ̀ ni Délé gbà kọjá?
Lágbára Ọlọ́run, wọ́n wò yín gangan ni, wọ́n wò yín gangan kan tó lọ ni.
Tí wọ́n tó dé ẹ bẹ́ẹ̀ ni.
Bọ̀dá kúkúrú.
Kí lẹ fi ṣe mẹ́sọ́mẹ́ǹtì èmi tí ẹ fi mọ̀ pé mo kúrú sóhun?
Ẹ jọ̀ọ́, ṣé Délé rí mi ńgbà tó ń lọ?
Wọ́n rí yín gangan ni, wọ́n rí yín gangan.
Gan gan.
Ah, Ọlọ́run máa kú ọlá o, ó máa tóbi púpọ̀. Èmi ní Délé ń post.
Ṣó ti yẹ tán náà nìyẹn?
Ẹ sà.
Ẹlẹ́gbọ̀n.
Ọ̀rẹ́ àtìgbà ìwé wá. Ṣó yẹ kó gbàgbé ẹni? Ṣó yẹ kó lówó kó má má fi mọ́ ni?
Ó dáa, ìwọ lọ bá wọn sí géètì.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ ṣubú o.
Kò kúkú èmi náà. Kí má ṣe lówó lọ́wọ́, ìpín ni ò papọ̀. Ìpín ló dá dúró.
Délé.
Ọ̀rẹ́, ayé ò ti bàjẹ́ o, nǹkan ti dàrú o.
Tiẹ̀ tó kọ́kọ́ jókòó náà.
Àwọn ọmọ yẹn jókòó kí n wà báyìí.
Àwọn jókòó sẹ́ẹ̀.
Kì í sọ̀rọ̀ jókòó.
Take it easy. O believe pé mi believe ẹ gbogbo ṣe pé lórí fóònù yẹn ọ̀n tìgbà tí mo wo news tí mo rí pé lóòótọ́ ni kíní yẹn ṣẹlẹ̀.
Òótọ́ ni
So àwọn ilé onípákó yẹn ó sì wá ń jọra tòótọ́.
àpọ̀ o, aṣọ kan ṣòkòtò kan tó wà lọ́rùn mi lélẹ̀.
Gbogbo ẹ̀ wá jóná.
Tó lè jẹ́ sáré pé ìwọ nìkan ni last hope tí mo ní nítorí ọ̀lọ́ bá kò ṣe sí.
Ọmọ wàhálà ni gbogbo ilé yìí.
Bọ̀ kí wàá lòrò bá lè ṣe báyìí?
Wo ọ̀rẹ́, sórí wọ́n nìkan ní last hope tí mo ní lẹ́ẹ̀kan sáré bọ̀. Nǹkan ti tán báyìí, kó lọ́ọ́ ṣàánú mi o.
Ẹ àkẹ́tẹ̀ mo sọ fún ẹ náà nìyẹn. Mi mọ because bí mo ṣe wà yìí, mi náà ò really wà okay. You understand? Kò sí nǹkan kan okay tí wọn kò tẹ̀sí jókòó náà. A ní ojókòó sẹ́ at least okun nǹkan wúru ká wà rúru a máa mọ nǹkan tá a máa ṣe sí náà ni. Because torí ìwọ náà mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa yìí. Mi mọ ìrírí mọ nǹkan tí mo lè ṣe. Ìwọ náà ló ti fà á. Wọ́n sọ fún ẹ kúrò níjọra máa bọ̀ níbi ilé ló tó báyìí rúùmù pọ̀ lóṣìṣì máa bọ̀ kájọ wa máa gbé gbàdúrà bá ṣe mọ́ra wa bẹ̀rù rán ni ìjọra ìjọra ìjọ bíi pé bẹ́ẹ̀ náà ló lóbi ẹ̀ mọ́ ni kí ló ṣẹlẹ̀ gangan?
Tó ló sọ̀rọ̀ pé kí mi fẹ́ fi ìjọra lẹ̀, ṣùgbọ́n mi fẹ́ fi wàhálà tẹ̀lé kí tó wá kó bá tiwọn náà ni.
Kọ́dà báwo kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà gbàdúrà bá ṣe mọ́ra wa àti máa ti pẹ́ wọ́n náà ti ṣe fún mi ó sì rí bẹ́ẹ̀ lẹ́yìn nìyẹn. So mi mọ̀ kẹ́tí mo pè mí náà mo ṣe wáyé mi kárí, understand? So àwọn change tó tiẹ̀ wà lọ́wọ́ ni mi ní kí mi gan tiẹ̀ ṣe try kí n manage ń sì mi mọ̀ nǹkan tí àmàdá máa pín ni o ìwọ kò sí nǹkan tó wà lómìnà ilé so a máa pín ni o mọ̀ kí tó wà sí ń sìn wàá lọ sí boutique sí wàá lọ try àti lọ get àwọn aṣọ bí ò tiẹ̀ pọ̀ láti fi lè change kó wá sílé kó wá múra bí kò wẹ̀ kó freshen up kó mú iláyé yìí kéré gan mo ti sọ fún ẹ. So gbà manage yẹn kó lọ jẹ́ kí mi náà fi lè sàpò. Lọ fi get àwọn aṣọ kọ̀ọ̀kan so tó bá yẹ ti ń bọ̀ máa bọ̀ ń bí kó wá freshen up ayé ti bẹ̀rẹ̀ náà yẹn kò sí problem. Má máa jọ̀bálẹ̀ fún mi mọ́sẹ̀ mi láì fi ẹ̀ tètè lọ́sìn ẹ̀ má pẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣeun, pásítọ̀.
Omi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín lọ́jọ́ kìíní àná rẹ̀. Ẹ gbà.
Ẹ ṣeun sà.
Sẹ́rí tí a bá ti wá délé, ẹ fi wọ́n àyíká àti àyídà ibi tẹ́ ń gbé. Eléyìí tó bá wá kù, ẹ fi sínú omi tẹ́yìn àti àwọn mọ̀lẹ́bí yín ó fi wẹ̀. Lẹ́yìn eléyìí, ẹ ó lẹ́nu ọpẹ́.
Ah, àmín Jésù.
Jésù á dẹ̀ gbàdúrà yín.
Àmín Jésù.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ẹ ṣeun pásítọ̀. Èmi náà wá gbàládùra wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ẹ ṣeun pásítọ̀.
Ẹ bá mi kí fámìlì.
Ẹ jẹ́ sà, ẹ bá mi kó àwọn àdámà.
Wọ́n á gbọ́.
Yes, sir.
Torí nǹkan kan, torí nǹkan kan. Torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi lọ́lọ́run nìkan ló mọ̀ ní nǹkan tó fa nǹkan kan.
Gbogbo aráyé mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fagbára rẹ̀ hàn.
Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o. Ẹ̀ṣẹ̀ ayé kan kò kì í déédéé ṣe o. Nídìí nǹkan kan ní.
Ọlọ́run májẹ̀mú ìyanu nínú ayé wa, nínú ilé wa.
Àfarabàjẹ́ odò ló máa kú nísàlẹ̀ ara mi. Ìdí èyí lọ́bẹ̀rìgì, èrìgì lọ́bẹ̀ yìí.
Ọlọ́run yí ìpín wa padà sí rere. Jẹ́ ká rí bá ti ṣe, ká rọ́nà gbégbà.
Fàmíyàn máa jẹrìí síbùdó. Ibùdó ṣìdààmú pẹ̀lú ìyà o. Tó ń bá ní múlẹ̀ bí ẹgbẹ́ ṣú.
Dádì nífẹ̀ẹ́. Dádì nífẹ̀ẹ́. Ẹ ṣì wá ń lé mi.
Ẹ mọ ẹ lé.
Èmi rò pé tí máa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín ni.
Ẹ mo fẹ́ lọ. Wàhálà yẹn pọ̀ lára mi, nǹkan ní kí n relax díẹ̀ mi wà tí mo sùn lọ.
Wàhálà pọ̀ lẹ wá ń sùn. Ẹ wo dìde dìde.
Bolo tí rò mí?
Ẹ mú lọ gbà lọ́dọ̀ pásítọ̀ rẹ̀.
Ọ mo lọ sọ́dọ̀ pásítọ̀.
Mo lọ sọ́dọ̀ pásítọ̀, ó ní kí n fi wọn wọlé. Mo tiẹ̀ ti wọ́n sitting room lọ́hùn pé kí wọ́n wọ́n ní yàrá mo bá yín tẹ̀ ń sùn. Ẹ dìde jọ̀ọ́, ẹ dìde.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Darling, I want you to know, but no matter what, angel ni ẹ, you're a very good woman.
You're a very good man too. Yeah.
Thank you. And I love you.
You know I love you more.
You come in.
Ẹ tètè.
All right.
Ẹ má pẹ́.
Okay.
Jọ̀ọ́ ṣàánú wa. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kó bá aláàánú pàdé o. Jẹ́ kó rẹ́ náà rí. Kó ṣàánú fún wọn. Ah, Ọlọ́run jọ̀ọ́.
Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ wọlé bọ̀. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ̀, ẹ mọ̀ rọra o. Ẹ jókòó báyìí tí. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ̀, ṣé ẹ wà dáadáa?
I'm okay.
Ṣé kò sí wàhálà kankan? Ẹ pẹ̀lẹ́, kí lẹ fẹ́ mu?
Ọlọ́run jẹ́. Mo wà okay báyìí náà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n kágbàlagbà bá ní.
Irú pàlàpàlà wo Nígbà tó ga sọ fún ẹ páwọn ò fẹ́ rí yẹn tó sì mọ́ wọlé táwọn náà fẹ́ bí ọba àdán.
Kí ló ṣẹlẹ̀? Gbẹnu sí sọ́hún jọ, gbẹnu sí sọ́hún. Tọ́mọdé tó dàbá sọ pé àwọn ọ̀fẹ́ ríyàn kẹ́ni kankan máa wọnú ilé ṣébi irú àwọn eléyìí ni ó dáwọn èèyàn gidi mọ́ ni. Ẹ má bínú jàre.
Ẹ má torí tèmi jà.
Ẹ má bínú.
Ó dà nǹkan ti ríṣẹ́ sílé epo.
Mo ti rí.
Kò sí wàhálà.
Mo ti rí tí ò lójú tó lójú tí ò fi rí mọ̀ràn wò.
Àní ò múra sí.
I'm sorry, sister. You're the cook in this house, right?
Bẹ́ẹ̀ni.
No, yes.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan. Wọ́n máa ń fọ̀rọ̀ yẹn jẹ́wọ́ tó bá rí èèyàn tán like. Wọ́n ní àwí ìfọ̀hún ní ti bómúbómú, alánú fọ̀hún ní tògiri àlàpà. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́.
Ẹ dàpọ̀, Yorùbá lọ sí school ni.
Ẹ èmi àtọ̀gá yẹn.
Ọ̀gá sì ní fálá àwọn kọ́ school.
Ọ̀rọ̀ tí mo bá bí ẹ́ ń sìn, mo fẹ́ kó dá mi lóhùn straight and correctly. Kí lọ̀gá yín ṣe lọ́wọ́?
Bye bye, ọ̀gá ń sùn.
Ẹ wọ́n sùn.
Ó ń sùn. Tó bá sùn bẹ́ẹ̀ yẹn máa ń tó bá ọkọ̀ tó jí.
Èmi ò lè sọ ọ́ torí ìgbà míì wọ́n lè sùn bí
Bọ̀ tí mo bá ní kó lọ jí fún mi, kí ni wàá ṣe?
Ìyẹn lè ti sọ tipẹ́tipẹ́, màá sáré lọ bá.
Lọ jí ọ̀gá jáde.
Má ti jí. Oúnjẹ tọ́gà yín máa ń jẹ gangan bó ṣe máa ń jẹun lọ́jọ́ tó bá tínú ẹ̀ bá dùn tó fẹ́ fẹ́ la, wàá bá mi ṣe oúnjẹ yẹn bẹ́ẹ̀, wàá gbé wá fún mi kí n jẹ.
Ní gbígbóná lẹ́sẹ̀kẹsẹ̀.
Kékeré nìyẹn.
Ọ̀yá, ọ̀yá.
Kékeré nìyẹn. Ṣe rí bílẹ̀ àdìsẹ sọ, tọ́gà wa bá fẹ́ jẹun, wọ́n máa fẹ́ kó oúnjẹ wọn gbóná, kó mọ yọrùkú báyìí, kó mọ yarùkú lálá. Ẹ wá ní bẹ́ẹ̀ wà ẹ fọkànbalẹ̀, ń lọ ṣètò rẹ̀ wá. Liadi ọmọ fọ́ọ̀mù gbà.
Lọ́wọ́ lọ́wọ́ wọ́n jáde wọ́n ní ojú ẹ̀ fún mi nílẹ̀ tó wọ́n tẹ̀lé. Ẹgbẹ̀rẹ̀ sá, ẹgbẹ̀rẹ̀ sá.
Èyí kejì ẹ gàǹdọ̀ yẹn ńkọ́ tó ga yẹn?
Èkejì tàlẹ́ kejì, èkejì, ah, bàbá Aládépò, Ládépò ọmọ àdánwò.
Ṣe orúkọ ẹ nìyẹn?
Ó ní Ládépò ọmọ òsì sẹ́ni bí ẹ ṣe wo òun ń gbé bí o, kì í gbé bí o. Tó bá ti ṣe kíní dáìbà ti ṣe tó gbọ́kọ̀ lọ tó sì ń gbọ́kọ̀ padà ń lọ lé ni so ti yé òun gbé bí àwa làwa nílé sí bí làwa ń gbé bí ntọ́gà bá jẹ làwa ń jẹ òun nílé.
Oh, òun ní fámílì ẹ̀yìn lẹ́ẹ̀ni.
Ẹ àwa náà ní fámìlì, àmọ́ àwa ìlọ ilé tòun ni.
Tí Ládépọ̀ ọmọ àdánwò bá ti dé, kó kọ́kọ́ jẹ́ kí n mọ̀ náà.
Ẹ tó bọ̀rọ̀ jẹ kò yóò gbẹ ṣe ìgbẹ́sẹ̀ sọ̀rọ̀ ní òsè rí sẹ́ẹ̀rì kò síbi ọ̀nà kò sọ́nà méjì tó wọ bíjọ́ ọ̀dọ̀ mi nìkan lọ. Tó bá ti dé báyìí ní àlá ti yín ni, kò sí wàhálà.
Ok, bí èlò ló máa ní lọ́wọ́ bó ṣe wà yẹn?
Ṣé àpò tèmi gangan bá tú gbogbo àpò mi ní ìrọ̀pọ̀ lè kò lè ju 1,000 tí n bá sa gbogbo ẹ̀jọ́.
1,000 náà dà, wàá bọ́ síta ń sìn, wàá lọ bá mi ra sìgá wá.
Sìgá?
Sìgá onípalí búlù.
Ẹ wọ́n mú sìgá ni.
A máa ń fa sìgá.
Ijú tì mí sá, èmi náà máa mu náà. Èmi náà máa tọ́nà sí àwọn náà òkùnkùn tèmi o.
Bọ̀tọ̀ owó tó bá fi bá mi ra sìgá yẹn, o tún gbọ́dọ̀ béèrè ẹ̀ lọ́wọ́ mi mọ́ láéláé, ṣé o mọ̀?
Ẹ̀yin lẹ lówó yín tẹ́lẹ̀, èmi bá yín tọ́jú rẹ̀ ní ní bá bẹ̀rẹ̀ kọ́mọ yẹ ni èmi ń béèrè owó. Ẹgbẹ̀rún sá, ẹgbẹ̀rún sá, ṣé ẹ tọ́mùtọ́mù?
No, sìgá àti láìta.
Ọ̀dà ọ̀dà.
Olówó máyọ̀ láyọ̀ jù, ó yé Ọlọ́run bó ṣe ó pin ìwò. Just bless.
Ẹ kú jọ.
Pẹ̀lẹ́.
Bó o ní ṣe ń gbádùn ara yín?
Mo gbádùn ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ṣé mo ṣe ń sè fọ́gà yín ni?
Àbọ̀gà sì máa ń jẹun tí wọn mọ̀.
Èmi ò kí ń jẹ iyọ̀ púpọ̀. Iyọ̀ yẹn pọ̀ díẹ̀. Sọ oníjọ́ mi ti máa rìn kó so oúnjẹ fún mi. Wàá dín iyọ̀ yẹn kù.
Ẹ mọ̀ bínú, ọ̀gá wa fẹ́ràn iyọ̀.
Wọ́n láìkí kan máa jẹ dáadáa ni.
Ẹ ṣọ́mọ̀ bí Haúsá ni?
Kò tí ẹ yé mi fún ọjà rẹ̀.
Haúsá ló máa ń jẹ Ọ̀yọ́ púpọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí tẹ́ ń ṣe fàájì ara yín yìí, ó dáa o, ṣùgbọ́n tọ́gà wọn bá jí tán bá sọ̀kalẹ̀, inú wọn ò ní dùn sí, wọn ò sì ní fẹ́ràn rẹ̀ tó rọ́gẹ̀ ìfa sìgá, àti pé tọ́gà bá sọ̀kalẹ̀ ní ìsìn tán bá yín bíi tẹ́ ń fa sìgá, wọn ò ní láìkí ẹ. Bẹ́ẹ̀ náà la gbóúnjẹ sí dáínì mẹ́yẹn tẹ́ nírọ́ ẹni bí lẹ́yìn ti fẹ́ jẹun, ẹ jẹun tán ní ìsìn ń fa sìgá, gbogbo nílé dàbí ilé oníṣàngó, ẹ wo eku bí ṣe ń yọ lálálá ẹ́.
Sórí ọ̀gá yín dàrú ni? Sọ pé orí ọ̀gá yín dàrú.
Ìbẹ́ ilẹ̀ ṣọba, orí ọ̀gá wa ti dàrú tó jẹ́ mẹ́ta, orí ọ̀gá dàrú lókè.
Ẹ omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Tó bá ṣe pé ẹ̀rù ń bẹ̀ pọ̀gá yín máa sáàkì ẹ̀, ó ṣe mistake o. Èmi ni kó máa bẹ̀rù kí n má sáàkì ẹ̀. Lọ́wọ́ yìí àṣẹ tí n bá pa ni. Àwọn tó bá ti tó bí 30 minutes sọ́gà yín ó ti bọ̀lẹ̀, wàá bá mi ṣe tíì gbígbóná.
Kó gbóná kó mọ yọ ọkùn bíi ráìsì.
Ẹ tó gbóná dáadáa.
Gbogbo òun náà tún ṣe wàhálà àbí ẹbí fẹ́ nǹkan mi.
Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí só bá balẹ̀ kẹ́ni ló máa ń ṣe.
Á pòórá dànù dànù.
Yá pòórá.
Ẹ̀sìn wọn ẹ̀sìn wọn.
Èyí gíga yẹn ni mi ò tí ì rí báyìí. Ó dẹ̀ ṣẹ̀ mí, mo mí ni ẹ̀, mo mí ni ẹ̀ sínú. Délé, gbogbo tó bá wà nílé ẹ̀ tó bá ka mọ́ ẹ lọ́wọ́ náà ni kò fún mi.
Gbogbo nǹkan tó bá wà nílé.
Everything tó kàn fún mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ síra wọn.
Bí owó.
Ẹ má jiyàn lèmi àti ẹ̀fà wò dá. Ẹ Délé, ṣe 500,000 mò ń wò yìí o.
Mi ò fi bẹ́ẹ̀ ní káàsì lọ́wọ́.
Tèmi ní gbogbo ẹ̀.
Ìwọ ló ní gbogbo ẹ̀. Ó kàn ní bínú ni, ó yẹ kí n fún ẹ jù báyìí lọ. But tó bá máa fi tó ọ̀la sí ọ̀túnla, máa fẹ́ kó padà wá síbi, máa fún ẹ ní ìlọ́po méjì owó tó wà nílé.
Jọ please, má jẹ́ kó ju ọ̀la sọ̀tún láyé lọ.
Ṣé kí n jẹ́ lójú? Máa wà ní ọ̀túnla. Tílé bá ti mọ́ ní ọ̀la tá a bá ti ń jí, mo fẹ́ kó wá kànlẹ̀kùn mi. Owó ẹ̀ ti máa rẹ́dì.
Láàárọ̀ ọ̀la. Ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ rẹ ẹ Délé, ẹ wá bá mi wá nǹkan tí màá kó sí.
Ẹ ló kéré jù. No, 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 that's just
Ṣé Délé. Really, really very grateful. Ọ̀rẹ́ mi á, o ṣeun, mo dúpẹ́ o.
Dáwọ́ ọ̀rẹ́.
Yeah. Báwo lẹ kí mi? Ọ̀rẹ́ mi ṣe.
Ìwọ náà gbìyànjú fún mi. Àbò gbàgbé ọjọ́ ọ̀kẹ́rẹ́ pé ibi sùn, ọjọ́ ọ̀kẹ́rẹ́ pé ibi jí ni. Níjọ́ kò sí nǹkan kan. Ìwọ ló dúró fún mi, kò wá lè dọjọ́ tòní tèmi náà wá wà níbi ẹlẹ́fún. Mo gbọ́dọ̀ tọ́jú ọ̀rẹ́ mi.
No, no, ìwọ mọ̀ ni. It's because you're a good man. Ó mọ̀ ni, but mo dúpẹ́, o ṣé gan.
Dẹ̀ máa wo gbogbo nǹkan tí mo ṣe fún ẹ kékeré ni o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Máa tọ́jú ẹ gidi láìpẹ́ yìí.
O ṣé.
Èmi ni sà.
Nǹkan tó ń fẹ́ kó ṣe fún mi. Wàá gbé ọ̀rẹ́ mi délé báyìí. Tó bá ti drop ẹ sílé ọ̀dọ̀ ẹ̀ tán, wàá yà ní filling station. Wàá bá mi full up epo sínú mọ́tò mi. Wàá máa gbé mọ́tò bọ̀ wá sílé.
Oh, no, no, no. Délé, jẹ́ kí wọ́n lọ full tank tán fẹ́ full. But kàn má gbé mi, I will be very fine. Why? Ó láwọn ibì kan tí mo fẹ́ yà, àwọn nǹkan kéékèèké kan àti mo fẹ́ ṣe kí n tó délé. In fact, ká nítorí owó eléyìí ni. Àfẹn tó bá máa gbẹ̀mí lọ́rùn mi ló máa gbowó lọ́wọ́ mi.
Ọ̀gá, àbí ṣé ẹ̀rù ń bà yín ni kẹ́ ẹ mọ̀ wò pé tí n bá ti ń yíwọ́ mo lè lọ mọ́ já gálọ́ọ̀pù kí n mọ́ já kòtò.
Ẹ má worry sir.
Wọ́n ní kò má worry, ìwọ lè wà ní sáyé.
Ẹ ṣé sir.
Ọ̀rẹ́ mi jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o. O ṣé o. Ọlọ́run bless ẹ o. O ṣé o, ní tọrọ jẹ láyé ẹ.
Ó dáa.
O ṣé gan.
Ẹ máa pè é kó tó dé.
All right, all right.
Èmi máa pè ẹ́.
Ok.
Ní sùúrù, ìyá nífẹ̀ẹ́ mi, ṣe sùúrù, ṣe sùúrù.
Wọ́n ní mo rí adúrú owó báyìí gbẹ̀yìn.
Ẹlẹ́dàá ló ṣe. The whole thing is 500,000. This is 300. I'm keeping this for something. You know, we have to do something good. So, eléyìí, okay. Owó ilé papọ̀ mọ́ yẹn, owó school nífẹ̀ẹ́ mi àtàbúrò ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun ọkọ mi.
Náà lè ṣe.
Ah, darling, kí ni má ṣe ń dàbí àlá lójú mi?
Eléyìí fi ra nǹkan gidi, káwa náà jẹ nǹkan gidi.
Darling, owó ìkéré. Ẹ bá mi fi sí i.
Ó ní ẹyọ kan àbí méjì ilé náà la máa ń manage láàrin oṣù kan.
Ẹ kàn fi díẹ̀ sí.
Baby, just manage this.
Mo nǹkan kí n ra àwọn foodstuffs sílé, àmọ́ èpò oúnjẹ ti wà nílé.
I still want to give you something for yourself.
Mo ti gbọ́, mo ti gbọ́, I've heard you, I've heard you.
Baby, this is for you. Anything tó bá wùn ẹ́ kí wọ́n náà fi rà. So, mi, èmi náà fi lè ṣe ọmọkùnrin.
Ẹ ọkọ mi, ẹ sì jẹ́ kí èmi tọ́jú ilé.
No, mo sọ fún àwọn tá a jẹ lówó mi ti san wọn fún wọn. Ilé ni mo fẹ́ fi san gbèsè. Gbogbo ilé ṣé wàá rí 300 yìí a máa kó pamọ́, ṣùgbọ́n àkáǹtì mi la máa kó pamọ́ sí.
Ẹ wo, ṣé yóò mọ̀ pé obìnrin mo owó tọ́jú ju ọkùnrin lọ ní? Ẹ jẹ́ ń tọ́jú ẹ̀.
Rárá, from the perspective ibi tí wọ́n fi ń wò ni, ṣòrí ọkùnrin ló mọ owó tọ́jú jù. 300 yìí a máa tọ́jú ẹ̀, but àkáǹtì mi la máa fi sí. So tí mi ti 300 ló wà mí, but ọ̀rẹ́ mi sọ pé 500 yìí ìlọ́po méje, that is ₦1 million ló máa fún mi láàárọ̀ ọ̀la. So a fi kún, tó bá ti fún mi, màá wá bóyá bí 200 fún ẹ kó máa fi ta nǹkan yòókù, èmi náà fi 1 million.
Million. 1 million.
1 million.
Olúwa máa ṣe o. Àti ìjọba ìpàpà.
Torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí fi lọ́lọ́run nìkan lọ́mọdé nǹkan tó fa nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ayé kan kì í déédéé ṣe o. Ẹ̀ṣẹ̀ ayé kan kò kì í déédéé ṣe ó nídìí nǹkan kan ni. Ọ̀gẹ̀dẹ̀ kí lè kí tèmi máa lè.
Ah, mo dára, mo dára, mo dára, yéé, mo gbé o, mo gbé o, mo gbé o. Mo.
Nífẹ̀ẹ́ mi.
Yeah, what's up?
Kí ló ṣẹlẹ̀?
Ààrẹ ń class ò wá fún lecture, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mi ò fẹ́ wàhálà Mr. Adéyẹmọ. Torí ẹ̀ mo ṣe má bọ̀ dára mi láti lọ fún lecture lẹ́nu.
Ìwọ ló mọ̀.
Bẹ̀lẹ̀.
Ṣé Àmàlà tọrọ
Kí ló ṣe? Ṣé ṣe concussion ló ṣe? Èmi ò ready fún
Ó wà lára yín.
Ìwọ ló mọ̀. Nífẹ̀ẹ́ mi ọkọ mi.
Ah, mọ́mì, ṣé ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi bọ̀ ni?
Ah, ẹ mò ń tẹ̀lé wọn bọ̀ ni. Pẹ̀lẹ́ ọkọ mi, mo wá fún ẹ ní owó iléèwé.
But mọ́mì, ẹ pè mí kẹ́ tó máa bọ̀ náà.
Ẹ mo fẹ́ surprise ẹ, surprise.
Ó yẹ máa wọlé wa.
Kí ló ṣe?
Ẹ ṣáà máa bọ̀ gan. Mọ́mì dà. Mọ́mì. Kí ló ṣẹlẹ̀? Mọ́mì dà. Mọ́mì.
Unreachable.
You're trying to call is currently switched off. Please try again later. Thank you.
Afárabájá odò ló máa kó nísàlẹ̀ ara mi. Ìdí èyí lọ́bẹ̀ rìngì, èrìngì lọ́bẹ̀ yìí. Fàmí ò máa jẹ.
Tí mi ò ti tó, ẹ má sunkún mẹ́jọ nítorí Ọlọ́run. Bọ́lọ́run ṣe dán ọmọ wọn sí ní ká gbọ́ ẹjọ́ kọ́ ẹjọ́ nítorí Ọlọ́run.
Mi ò sunkún.
Ẹ̀ńkẹ́.
Ẹ mọ̀kẹ́.
Àǹtí mi ẹ sunkún. Ẹkún òjì wọn látòrí dọ́là.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọtí gbọ́. Ìyá nífẹ̀ẹ́ mi dájú, mi ò fi mí sílẹ̀ lọ.
Ìyá nífẹ̀ẹ́ mi ti kú.
Ọkù.
Ìyá nífẹ̀ẹ́ mi ti kú.
Ó ti kú ooo.
Àǹtí mi, ẹ máa ń ké. Ẹ kúlẹ̀ o.
Àbáwo ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan.
Mọ́mí dà? Dádì ńkọ́? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Ẹ ṣé ẹ̀yin náà tó lọ pàrọwà fún ọ báyìí?
Ẹ tètè tẹ̀lé wọn, kò sí bí mo ṣe fẹ́ mú.
Kí tẹ̀lé wọn lọ́gbọ́n.
Ẹ tẹ̀lé o.
Ó yá, nífẹ̀ẹ́ mi, ayọ̀ mi, ó yá, ẹ máa mú, ẹ mú wo sórí tẹ bá mú nísìn kẹ́ẹ̀kan fi rónú ni sọ̀rọ̀ mi yé ẹ. Tí wàá ti ṣe díẹ̀ tí bá ti lọ létí máa lọ wá bẹ́ẹ̀ ṣe máa jẹun, máa ṣe oúnjẹ gidi wá fún yín. Ẹ̀yin ọmọ, ẹ má tún dá ìsàn síra yín lára. Ó yá, ìwọ tiẹ̀ ṣe bí ẹ̀gbọ́n kó mú o ṣáà fi sẹ́nu, òun ṣojú pín mìnìmìnìmìnì bẹ́ẹ̀. Ṣé torí pé kò sí ṣúgà ń bẹ̀? Èmi náà ní ká ẹ fi ṣe oúnjẹ. Ayọ̀mídé, nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi, ìyá òkúkú ní jẹ yín.
Mi ò mú mọ́.
Kí ló mú? Kí ni mo àní màá lọ lílọ sí oúnjẹ wá fún mi. Kí ló dé? Kí ló dé? Kí ni inú ṣe rẹ èèyàn ọmọ yìí látàwọn tí mo ti ní ká ẹ jẹun tẹ́ ẹ jẹun, ṣé nǹkan mi là tó fẹ́ dá sílẹ̀ yìí o? Nǹkan mi là fẹ́ dá sílẹ̀ yìí o. Àbọ̀ pé ẹ tètè jẹun nìyẹn. Ẹ̀yin ọmọ yìí.
Ó yẹ mú mi.
Mú mi sí.
Àti mi, kí ló ṣe? Ó yá, lọ sí. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ìwọ tó lé bàbá yóò gbọdọ̀ má ẹ tí bàbá yìí wá dé kó sọ pé kó bá mi lọ́wọ́ tù bí bàbá yìí má bàa ní kankan nù lé mi.
Àti mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Dúró sílé àwọn bàbá yìí kó wá bá mi lọ sí.
Ok, mo ti gbọ́ màmí.
Nígbà tá a bá ní ká jẹun lásìkò tẹ́ ẹ jẹun. Ayọ̀mídé, dúró sílé o, dúró sílé, bàbá yìí kò ní kó wá bá mi lọ sí tù.
Torí nǹkan kan, torí nǹkan kan, ẹ̀ṣẹ̀ kò lè déédéé ṣẹ́. Ó máa nídìí nǹkan kan, ẹ̀ṣẹ̀ kò lè déédéé ṣẹ́.
Báwo ni? Báwo ni?
Wọ́n ti ń attend sí doctor ní ó need àwọn oògùn yìí, so mo fẹ́ lọ wówó tí màá fi ra. Owó tó wà lọ́wọ́ mi ò lè ká. Wọ́n là máa rá àwọn kan bí àwọn míì á máa rà ń tà.
Ń gbọ́dọ̀ tí wọ́n á rówó báyìí?
Ẹ máa káàkiri náà ni, iye tó bá wà nílé màá lọ mú, màá dẹ̀ máa wà. Ẹ bọ̀ mami, ẹ láti jókòó ń bí in case tó bá ní ìdè yẹn kankan, máa lè tọ́jú ẹ.
Màá dúró, màá dúró, má pẹ́. Ọlọ́run ṣàánú mi.
Ayọ̀mídé, ah, Ayọ̀mídé, Ayọ̀mídé, Ayọ̀, Ayọ̀, Ayọ̀mídé, please come, come. Ayọ̀mídé, Ayọ̀, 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 Ayọ̀mídé, Ayọ̀, Ayọ̀mídé, wait, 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 ah, mo dáná, ah, kí ló jẹ́? Ayọ̀, Ayọ̀mídé, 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 ó sọ̀rọ̀, Ayọ̀,
Ayọ̀, gbọ́ mi, gbọ́ mi, Ayọ̀, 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 Ayọ̀mídé! Jésù! Yé! Yé! Ayọ̀mídé, Ayọ̀ o, Ayọ̀mídé o! Ah! Mo dáná, mo dáná. Iná ọmọ jó mi o! Ee! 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 Mo dáná. Hello, mami, mami o, kí lẹ wí? Ayọ̀mídé, Ayọ̀mídé, ẹ sọ̀rọ̀, ẹ má sunkún jàre. Ayọ̀mídé lọ hospital, ìgbà tí mo filẹ̀ ló fẹ́ mu gàrí. Kí lẹ nífẹ̀ẹ́ mi, nífẹ̀ẹ́ mi báwo? Ayọ̀mídé ni. Ah, yéé yéé yéé, ta ló wà lé o? Jésù! Ah! Ọlọ́run o, Ọlọ́run o, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ọmọ méjì lọ́jọ́ kan ṣoṣo. Yé! Ah! Ah! Ọlọ́run o, àwọn ọmọ tó máa bẹ̀rù pẹ̀ sí mi lójú, àwọn ló ti mú lọ lójú mi. Àná ló pa ìyàwó mi, mi ò sọ nǹkan kan, mo lámú wá wọ Ọlọ́run ni. Ọmọ méjì, mi ò ní mi, mi ò bí mi. Ọmọ méjì lọ́jọ́ kan ṣoṣo, Ọlọ́run.
Ikú òjijì kò máa dá lọ́jọ́ kan náà, ọmọ méjì ó kú. Tragedy, ìbànújẹ́ ńlá ni, ó ti pọ̀ jù, mi ò lè rọ́kàn fi gbé. Ká pàdánù aya, ká tún pàdánù ọmọ, ìbànújẹ́ ńlá ni, máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o.
Ìyá wa, gbogbo nǹkan ló ní àsìkò tiẹ̀. Àsìkò àti wáyé wà, àsìkò àti lọ́nà sì wà. Olúwa tó fún wa náà ló gbà lọ́wọ́ wa o. Ìyá wa, ẹ mọ́kàn, bó sì lè jẹ́ pé onígbàgbọ́ ni yín. Ìyá wa, a máa ń mú olódodo lọ síwájú ọjọ́ ìbí ni o.
Ṣáà tiẹ̀ lè dọ́lọ́run lẹ́bi ni? Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀. Ilẹ̀ yìí náà la ṣá wà tọ́lọ́mọ mẹ́sàn-án tó fọ̀n ṣánlẹ̀ tó kú. Kí ló fẹ́ bọ́lọ̀ ń fà? Ẹ máa mọ́kàn ni o, àṣeyí òwú báyìí òun lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀kàn.
Màámi, ẹ má fẹ́kún ṣera yín léṣe. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jọ̀ọ́.
Mo ti mọ́kàn, mo ti mọ́kàn. Balẹ̀ lẹ́kọ̀ọ́ ilé dáwọ́rọ́ ni wọ́n wí. Èmo ti ká kúrò. Òkè mi nìkan.
Kì í ṣe yìí ṣe Ọlọ́run wà.
Òkè mi.
Ẹ gbà mí.
Kí ló dé? Kí ni àwọn èèyàn ń ṣe nílé? Ìta náà èrò pé síbẹ̀. Kí ló happen? Kí ló dé? Pastor, what happened? Ah!
Wọ́n ti gbé yín lọ sí Bẹ̀rẹ̀gàn.
Sir. Pastor, burial ground báwo? Mo jáde lọ látàárọ̀, mo dẹ̀ wọlé ń sin, èrò pọ̀ wájú ilé, mo bẹ́yìn náà nulẹ̀ dẹ̀ náà gbé mi lọ burial ground. Mami!
Ó ti kú.
Àti sin yín.
Ẹ ti kú sáà.
Bẹ́ẹ̀
Ẹ ti kú.
No, no. I rebuke this in Jesus' name. Èmi kì yóò kúkú kan bí kò ṣe yíyè. Ní orúkọ Jésù.
Daddy nífẹ̀ẹ́ mi. Ẹ ń sùn ni.
Jesus Christ.
Kí ni?
Bẹ́ẹ̀.
Ẹ? Kí ló ṣẹlẹ̀?
Nífẹ̀ẹ́ mi ńkọ́?
Nífẹ̀ẹ́ mi wà ní school.
Oh, thank you.
Ayọ̀mídé náà ńkọ́?
Darling, kí ló question náà ilé? Ayọ̀mídé náà wà ní school náà, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Baby, and you are fine.
Kò sí nǹkan tó ṣe mí, mo wà okay now.
Olúwa ó ṣe. Bàbá mi máa ṣe. Alágbára ńlá ẹ ṣe. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yín dúró. Thank you, Jesus.
Darling, kí ló ṣẹlẹ̀?
Honey, I had a dream, a very bad one.
Ṣe rí, tẹ́ bá ti débi tẹ́ ń lọ, tẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, tẹ́ bá ti báyìí ha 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 lẹ́ẹ̀mẹ́ta, ẹ wá wọn sọ wípé àwù fọ̀n báyìí ní tó mú bún alánú fọ̀n báyìí tó gírí àlàpà. Ọ̀rọ̀ tó kìtẹ́ bá ti balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́. Tẹ́ bá ti wá wí bá ń tán, tẹ́ bá délé ibi tẹ́ ń lọ, tẹ́ bá báyàn 200 mbẹ́, ẹ kàn sọ fún wa ní pé tó ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, wọ́n sì máa ṣe. Kódà tẹ́ bá ti débẹ̀ tán, tẹ́ bá sọ fẹ́ni tó nílé pé ọ̀ya jáde pé òun lè rẹ mọ́ lọ o, mọ́nà ti pọ́kọ́lé mọ́ o, ẹ̀dùn láńlọ́ọ̀dù ti yín nù, bó ṣe rí inú kò jù bá náà lọ.
Ẹ àfà, ọ̀rọ̀ tẹ́ ní kí n sọ yìí, ọ̀fọ̀ ni ìṣọ́fọ̀ wà nù Kúránì ni.
Sẹ́yìn kéwù ni ayé yóò ṣe é dágbé, èyí ò fi kúnra wọn náà ni. Ètí ọ̀pẹ náà ń bẹ o, báyìí kò lè bá fẹ́ eléyìí ọ̀ya ni ló ti fún yín lélẹ́yìí, àwọn ànábì náà lò.
Ṣé bí àwọn tẹ́ ń pè ní àwọn ànábì yẹn, òun náà ni àwọn òjíṣẹ́ Ọlọ́run àbí?
Ẹ̀ ntọ́lọ́run.
Bíi Muhammed.
Yes.
Bíi Jésù.
Jésù.
John the Baptist.
Noah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣáwọn náà pọ̀fọ̀ ni.
Sẹ́mu wa.
Rárá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi ni.
Àwọn fi nǹkan ṣe yín láàánú ẹ̀ tó ní kíní sẹ́ẹ̀ bá ànábì láyé ni. Tá a bá ti ní wọ́n lò wọ́n lò nù, wọ́n kà wọ́n, ẹ bá kà á ní. Àwọn ànábì lò wọ́n ti lò nù. Bẹ́yìn ọ̀ka. Sẹ́yìn tí mo wí fún yín àbí kí n bá yẹn kọ́ lẹ̀?
Ẹ bá mi kọ́.
Ẹ̀wò tí a bá níta lẹ béèrè, àfa lẹ béèrè o, àfa.
Àwọ̀ fọ́n tí bomubomu, aláàánú fọ́n ní tògìrì alápá, ó fọ́ ní ìnáwó. Àwù fọ́hùn ní ti bomubomu, alánú fọ́hùn ní tògìrì àlàpà. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Tí mo bá ti délé délé lẹ́nìí, àti délé àti gbogbo àwọn òṣìṣẹ́ tán wà nílé ẹ̀ àti gbogbo èèyàn tí bá bá pàdé ńbẹ, gbogbo nǹkan tí bá ti sọ fún ọ ní kó máa gbọ́. Ọ̀rọ̀ tó kété bá ti balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Pọ́. Yes. Kíni ni mo lọ gbà? Òun ni mo ní kí n lò fọ́rẹ́ mi kó lè ràn mí lọ́wọ́, kó lè fún wa lówó.
Daddy nífẹ̀ẹ́ mi.
Yes.
Ẹ̀yin lọ gba tírà lódà àfà. Ṣé ẹ̀yin kánjú jọ náà ni? Ṣé mo sọ fún pé Ọlọ́run gbàgbé wa ni? Àbí mo complain fún yín rí? Ṣé mo fi hùwà sí yín ni? Ẹ dá mi lóhùn.
Ó ń break heart mi tí mo bá rí ẹ tó ń ṣe wàhálà náà ni.
Mi ò complain. Èmi mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa kò lè ṣẹlẹ̀ sí wa títí títí láéláé. This is just a phase in our life. Ẹ wá lọ gba tírà. Ah, ẹ wo, mo fẹ́ kí ẹ return ẹ̀ fún àfa o. Kẹ́ ẹ dá padà.
Màá return ẹ̀.
Mi ò lè gbọ́dọ̀ rí yín lọ́dọ̀ àfa yìí mọ́. And ọ̀rẹ́ yín yẹn, mi ò fẹ́ gbọ́ pé lọ rí. Mi ò fẹ́ rí yín lé ẹ̀. Kò lè gbọ́dọ̀ wá sílé wa.
Mo ti bọ̀.
Ẹni tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá yá tí ò bá rí yín lò, ọkọ mi, Ọlọ́run jẹ́ kó lọ ta yín o. Ọlọ́run jẹ́ kó lọ wà nílé yìí o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín o. Ẹni tí ò jẹ́ gbì kò lè kú gbì o.
Èwo lomi eléyìí?
Ọ̀dọ̀ pásítọ̀ ni mo lọ, àwọn ló gbé fún mi, wọ́n ní kí n fi wọ́n lé.
Ah, ó yá, já ṣe, já ṣe.
Ìgbà ló máa mú lọ náà.
Ẹ máa mú lọ, já ṣe kíní tí pásítọ̀ ní ká ṣe náà.
A máa ṣe.
Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run wa bàbá.
Fàmíyọ́, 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 fàmíyọ́. Torí nǹkan kan, torí nǹkan kan. Torí nǹkan kan, torí nǹkan kan. Òkìkí sí Ọlọ́run nìkan.
Àlàáfíà fúnilé o. Salama aleikum.
Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ káàsán sir.
Afa Daudu àbí?
Mr. Daudu Williams.
Ah, mo ti rántí Ọmọ tuntun jọ mẹ́ta a ti yanjú gbogbo àdúrà tí gbogbo ń ta aláṣẹ, gbogbo àwọn ètò aláṣẹ a ti parí rẹ̀, kí ló tà tó padà ríra mọ́?
Ẹ sà, mo padà wá sà, bọ̀ tọjọ́ tí mo wá, àfáà kan ni mo bá, àfáà yẹn ga, ó pupa, ọmọ kékeré ni wọ́n, irun wọn kún.
Àfáà Abdulrahman.
Àfáà yẹn fún mi ní kíní kan bọ̀, mo wá rí pé tí n bá lo kíní yẹn, ayé mi máa bàjẹ́ sí i. Wọ́n ní tí n bá ti fi bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ kó máa ṣe nǹkan tí n bá fẹ́ fún mi.
Subuhanallahi mọ́líkù dayan. Eléyìí ń ṣe ń fagbára fa nǹkan ni ọmọ ìyá olúgbò lélẹ̀ bó ṣe wáyìí, bígbà tí yẹn ń lo ẹ̀mí òkùnkùn láti fagbára pa gbogbo nǹkan bá sì ṣe pẹ̀lú túláàsì, aburú ọ̀padà tẹ̀yìn rẹ̀ wá.
Ẹ̀mí òkùnkùn.
Ẹ̀mí òkùnkùn ni.
Ẹ ṣe rí nígbà tó fún mi kíní, ó sọ pé kí n sọ pé àwùfọ̀hún ní ti bomubomu, alánú fọ̀hún ní tògiri àlàpà. Wọ́n á wò pé báwo ni kéwà àtọ̀fọ̀ ṣe jọra wọn. Ó ní kí n máa pọ̀fọ̀ sí i. Ìgbà tí mo sùn, mo wá rí i pé nǹkan tó burú ju ti tẹ́lẹ̀ lọ. Ìyàwó mi ó ní accident, ọmọ mi náà kú. Torí ẹ̀ mo á ní mo lè lò ó kí n dá padà wá.
Dídá padà náà ló ṣe kókó ọbẹ̀, torí pé kò sí àwọn lárúbá ń pe kíní kan ní jazawu, ẹ̀san. Ọmọ tó wá gbègbèkúgbè lẹ́ẹ̀rẹ́ báyìí, rádaràda láyé rẹ̀ báyìí, ayé rẹ̀ ọ̀dà mọ́, kọjá síwín, kọjọ́ wèrè ni. Èèyàn ò ní ṣe tí ẹ̀rọ akọ́mọ́ gba tí ọ̀dà.
Àfà, ẹni tí mo sọ yẹn ó fine gan, ó rẹwà gan, ó pupa.
Kò wá rẹwà pàápàá mọ́ báyìí, ayé rẹ̀ ti bàjẹ́ pátápátá. Kódà bí ayé rẹ̀ bàjẹ́ dé, kò ṣeé fẹnu sọ pàápàá. Ẹyọ kan nu ní ìsìn báyìí wá rí téèyàn bá ti wá fagbára agbára túláàsì tó fi wá nǹkan ntí ọ̀dà náà padà gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n èmi ti yanjú gbogbo iṣẹ́ tó ẹ̀ka sí lẹ̀lẹ̀, èmi àtàwọn ọmọ kí wọ́n tó dáhùn àti yanjú rẹ̀. Ó nídìí láti gba àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni o. A kò gbogbo nǹkan tí a ti ṣe tá a ti ṣe lẹ̀lẹ̀, a kò fún ọ, òun sì padà rí dáadáa. Ṣùgbọ́n wá gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ̀ ń pe kíní kan ní chameleon, Yorùbá ń pè lọ́gà. Nígbà tí ọ̀gá ó gbàgbára lọ́wọ́ Ọlọ́run, ó wá mú ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ó fi dìmọ́gi ẹsẹ̀ tẹ̀yìn, ó wá mú ìrù rẹ̀, ó wá dìmọ́gi, ó wá na àṣẹ rẹ̀, ó nà sí Elédùmarè báyìí, ó wá mú ọwọ́ rẹ̀ méjèèjì báyìí, ó wá nà sọ́lọ́run, wá máa sàmí ntówí. Ìwọ̀n pé tutì ìbílà tọ́lá bí túgí ní ìbílà sábàbí túbùdí ilé ajá ìbá fi tẹ́kìrì ibi máa bá ó dá tutì ìbílà tọ́lá bí Dáúdù oore tó òro kan Ọlọ́run bá fi lé ọ lọ́wọ́. Túgí ní ìbílà sábàbí bá a rọ̀ lọ́rọ̀ tí ò nérègùn tí sì pẹ́ nìkan mọ̀ pé tí bá sọ láàtàwà kì bá ti dáa fún un. Túbùdí ilé ajá ìbá fi tẹ́kìrì ibi máa bá ó dá túbùdí ajá ìbá fi tẹ́kìrì máa bá ó dá. Àwọn òrè kan mẹ́tí pé nàrí sí èmo orí òjijì, èyí ni mọ̀mọ́ tí ó jẹ́ láàrẹ̀ torí bá wọlé lórí ọba wọlé bàmú ká lágbájá bọ́ ọlá sí jẹ́ ọlọ́mọba ṣe fún ọ fi tẹ́kìrì ibi mọ́ orí tó tún wá kù lẹ́yìn rẹ̀ tí wọ́n ń pè ní fọkànbalẹ̀, ọlọ́mọba ṣe fún ọ, jẹ́ ká dùn àrẹ ọgbà bí a kì í bisimilahi Rahman rahim innama amuru izara de zayan an yakula lahu kun fayakunu fa subhana sibi yadi malakutu kullu shay'in ilayhi turja'una la hawla wala quwwata illa billah.
Ẹ̀ṣẹ̀ ayé kan kò kí dédé ṣe ó nídìí nǹkan kan ni. Èṣì wá jẹ́ Ọlọ́run mi o. Ọ̀gẹ̀dẹ̀ kí lè kí tèmi máa lè. Ìrẹ́ olókùn kí wọ́n lókun tì í. Ìrẹ́ ọlọ́sà kò kí ń sá fún. Ibi tí bá rìn sí kiri tèmi ṣe. Káyé mi máa dàrú kó má nira. Torí nǹkan kan, torí nǹkan kan ló ń fàdí nǹkan kan.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà. Mo ní ṣé ẹ nídìí nǹkan kan kí n tẹ̀ bá yín gẹ̀tẹ̀? Èmi tẹ̀ wò pé bó bá tiẹ̀ jẹ́ omi lásán kí n kàn bá yín gẹ̀tẹ̀ kẹ́ ẹ.
Wo Láyọ̀.
Yes, sir.
Mi ò nídìí anything lásìkò tí mo wà yìí.
Nǹkan tí mo ní látọwọ́ ẹ̀, ìyẹn ni peace mo fẹ́ kó fún mi.
Yes, sir. Ẹ pẹ̀lẹ́, sir.
Ọgbìyànjú gan o, ọkọ akọni ọkùnrin ni ọ. Níje lóòótọ́ ń bẹ̀rù mẹ́bí mo wí.
Àgbà ó tó ẹrù bá ní ntọ́mọdé ò bá tó tó bá náwó sí dandan ni kẹ́rù bá a máa dúpẹ́ lọ́jọ́ tòní gbogbo ẹ̀já sí rọrùn.
Ṣé wọn náà wàá mọ̀ pé a ti ṣífà lára? Ọjẹ́ àṣefàjèrò ọjẹ́ àṣefọwáràngún àga ọwọ́ ẹ̀wù ọ̀là kanlẹ̀ wọ́n bẹ̀rù kékeré.
Ti bọ̀ n bá tẹ̀ ti rí yín lẹ́yìn mímí kọ́ ni mímí bẹ́ẹ̀ ni.
Ẹ̀ jẹ́ àfọpẹ́ fọlọ́dùmarè. Bí ìwọ bá ti yin awo, awo náà yin fá, ifá ó sì gbéra yóò yin Olódùmarè. Ẹ̀yin sọ̀wọ́ á gbàgbé odù.
Odù?
Bẹ́ẹ̀ ni, lójú rẹ̀ ń tẹ̀gbẹ́ ó pé ọ̀ká ní gbénú eruku yọrí ọlá, èrè ní gbénú àbàtà garùn oyè adífá fún orí ọlá àbùforí ìṣẹ́ kórí ọlá rẹ ọmọ gbàgbé láti bùforí ìṣẹ́ tiwọn, torí bórí ọlá rẹ bá ṣe ń bùforí ìṣẹ́ wọn níbànújẹ́ máa kàn án tọ́jáwó láàrin èmi rẹ. Mo wò pé láti ìgbà tí mo ti dé yìí, ẹsẹ̀ ò wọlé, ẹsẹ̀ ò jáde láti wá máa gbọ́rẹ́ wọn. Kí ló bó ló ti rí?
Bàbá mi, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọmọ yín tẹ́ ẹ bí, tẹ́ ẹ fọjá àrán pọ̀n, tẹ́ ẹ tọ́ mi sọ́nà tí gbogbo ẹ fi dùn yùngbàyùngbà báyìí, èdè ò ní dì mí, èmi náà sì ní ṣàṣìṣe. Àmọ́ sẹ́rí tó bá pọ̀ tó báyìí, tí yóò bá ṣọ́ra, àwọn èèyàn tó súnmọ́ yàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí yóò bá ṣọ́ra, wọ́n lè máa fura. Èmi ò sì fẹ́ kàn fura. Ìyún ni mo ṣe gbé time lórí gbogbo àwọn tó bá fẹ́ wá mi wá àbáwọn tó bá fẹ́ jáde, so that á dàbí ẹni pé èmi ni mò ń gba àlejò nígbà tó bá wù mí. Àsìkò tí mo wá dá fún wọn ó kù péréte báyìí, bóyá kẹ́ tó lọ ń bí gbogbo wọn wọlé, ẹ rí èrò ń bí bìbà ni.
Sọ wọn pé ìrọ̀rùn igi
ìhun ní ìrọ̀rùn ẹyẹ.
Àwọn bá wa rí bá. Kékeré lèyí àbúrò jù rẹ ọ̀pọ̀ jù báyìí lọ.
Bàbá ilé náà pọ̀ o.
Ó ti mọ wọ́wẹ́.
Ẹ pọ̀ o.
Kì í pọ̀.
Tẹ́ ẹ wọ̀ yìí, èyí kéré o. Òun náà ló tún lọ báyìí o. Kékeré níbí tẹ́ ẹ bá tún dẹ́yìn bí àwòkọ́ ha ni ẹ tẹ̀lé mi.
Èmi gan lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ̀ sọ́nù.
Ẹ jẹ́ àfẹ́ kan lọ parí ẹ̀. Sọ̀rọ̀ ilé ayé mi tí wàá fẹ́ rújú báyìí. Èmi tí gbogbo èèyàn máa ń péjọ sínú ilé ẹ̀tọ́ máa ń tọrẹ àánú. Mo wá dẹni tí ò rí ẹnìkan ṣoṣo láti wá béèrè pé àwọn need help mi. Ẹni ló pé ọjọ́ 3 tí mi ò rẹ́ anybody. Olúwa, ẹ̀dá tó ti ń gbádùn tó wà nínú ìdẹ̀ra, mo máa jẹ́ kó wà nínú kòrò.
Wọ́n láwọn ò fowó ẹ̀jẹ̀ mọ́ o, ó dẹ̀ di dandan kó kówó ẹ̀jẹ̀ kó ba lè gbá epo.
Okùn mẹ́rin gùn ẹ̀.
Kíni?
Tó bá gbọ́ okùn mẹ́rin mẹ́ẹ̀ ó torí bọgbó mẹ́ẹ̀.
Kíni? Kí ló ṣẹlẹ̀ sí ọtọ́kùn mẹ́ran àbí dídìrín lélẹ̀ ní kíni?
O tí ì rí tébù.
Tébù wo?
O rí tébù pé ẹ ti kú.
Tébù tennis. Níbo?
Àtọ̀rúndọ̀rùn yín bákà ẹ̀ ní wá mọ́. Ẹ ní wá mọ́. Ó ti gbé yín pàdé bàbá yìí. Wọ́n bí gbà tó yẹ gbé bàbá àtọmọ tó gbé wọn fèsì ara wọn.
Ta lọmọ, ta ni bàbá, ta ni wọ́n sọ̀bọ̀tì?
Sẹ́mi èwo làbúrò mọ̀nà bí ní Ọ̀yọ́, gbogbo èèyàn ló mọ̀ pé upset lèmi.
Sẹ́sì ni wọ́.
Sẹ́sì for life, blue for life.
Ẹ wà ní bàtà.
Tó bá di 7:45 ní ọ̀sẹ̀ tí ń bọ̀ níjọ́ Tuesday, ayé yín ta pàpàtà. Ẹ gbàgbé o, ẹ gbàgbé o, omi ti rú, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú rẹ o.
Mo sì rẹ́ ní ìgbà kékeré mi, ẹ̀yin ń nà bàkà.
Ayé ìgbà tí mọ̀rátà ti ń rèdí nígbà tí ayé tó ṣe kinní kan o, eléyìí ò rèdí, jìrọ́dù ti dé o. One go one shot, one shot one go.
Ṣé ayé ìgbà tí Gu Johnson wà ń bẹ̀ ilé òpè ní bákà sí ni ayé àwọn Messi.
Messi yóò rẹ́ ni mọ́, ó mọ ibi tí tẹ́lẹ̀jọ ẹ tó sì kó bi.
Ó ti tán, no problem.
Messi yóò rẹ́ ni mọ́.
Ládẹ́pọ̀.
Níjọ́ Chelsea.
Ẹ bọ́ síbí.
Yes sir. Ọ̀gá, ọ̀gá.
Ọ̀gá.
Ẹ jọ, kí ló fariwo?
Irọ́.
Ẹ kì í ronú ni.
Bẹ́ẹ̀.
Ẹ ronú.
Ẹ ó ti bódò lọ ni.
Ẹ má bínú.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó wáyé mọ́.
Àmín, àmín, àmín.
Kápò ronú ẹ má wálé mọ́, wàá padà sílé bàbá àti màmá tó bí ẹ lọ́mọ.
Nílé Asálíù.
Nílé ààrẹ.
Lọ́yọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ta ló béèrè mi o?
Sẹ́yìn.
Ìwọ ni.
Ah, èmi ò retí èèyàn kankan ò béèrè mi.
Mo rò pé ó ya òrìṣà, mo rò pé ó ya òrì. Mo ní ta ló béèrè mi, onísẹ́yìn.
Ah, ẹnìkan kan ò béèrè yín látìgbà tílẹ̀ ti mọ́lé ni ẹnìkan kan ò tí ì wá bí báwọn béèrè yín.
Àwọn kan wá, kódà kìí ṣe èèyàn kan, wọ́n tóbi mẹ́fà.
Níbo ni wọ́n wà?
Kíní gbọ́rọ̀ kan ni mo rí tí wọ́n kọ́kọ́ gbé dání bíi satellite àgà. Àwọn ohun wa fẹ́ jáná ńlẹ̀ kejì.
Ọ̀gá kọ́ ni wọ́n béèrè dídìrín sọ ọ̀gá yìí kọ́ wọ́n béèrè jàre, àwọn NEPA iná ni wọ́n wá wá o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìtí mo béèrè ó simple. Ta ló béèrè mi? Ẹnìkan kò béèrè yín, ó tọ́. Kí ló fẹ́ jọ orí burúkú tá à ń rò kiri gan-an now? Mi ò fẹ́ gbọ́ nǹkan lẹ́nu yín. Mo fẹ́ jáde ìsìn lọ sí gate, ṣùgbọ́n.
Ṣé nìsín?
Láago 7 alẹ́ ni.
Lórí burúkú.
Ẹ bá mọ̀jà sílẹ̀ tó bá di bí síta tiẹ̀ rán mi létí, mo lè ti gbàgbé o.
So ya wòlé sórí ẹ ò dàrú. Mo ní kó lọ sí gate fún pé mo fẹ́ jáde. Òun rò mí lẹ́jọ́ sí. Màá jẹ́ kí kó kó wájú ìjọ.
Kókó sí lọ òwúrú ẹ ó ń bójú.
Mo ń bójú òtútù kọ dídìrín.
Wèrè kejì, lọ gbé mọ́tò, mò ń jáde.
Wèrè wo?
Wèrè tó ń wà mí kiri ni.
Èmi ni wèrè.
Ṣé nǹkan ò máa ṣe yín sá? Lọ gbé mọ́tò jáde.
Ẹ ṣé à ń jáde ni?
À ń dúró lé ní. Sọlé ilé ẹjọ́ yẹn rojọ́ òfò. Ẹjọ́ yín kọ̀ sí bó ń jẹ́ lọ lẹ́kọ̀ọ́ lẹ́tọ̀.
A ò bá ní láròjinlẹ̀ ká tó ṣe ohun gbogbo. Ìpinnu tí a bá ní ó lè di ìyọnu. Sáyé ẹlòmíràn, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá ìgbà ń bọ̀ tẹ̀rù àdánwò. Ọwọ́ mi ò tó fi gangan wá o. Dandan ló àfi kí n bá hàn ní. Mo fẹ́ kọ́lé alájà ńlá. Mo fẹ́ ra mọ́tò ayọ́kẹ́lẹ́. Kò lè bá ní kú wá lọ lọ́jọ́ kan. Ìṣòro kọ́ ló ga jù, ṣòro la ó dẹ̀ sí. Kò sẹ́ni tàbí báyẹn náà tí kò kú níyà rẹ̀ o. Eré àṣàjù ẹgbẹ́ tó mo fẹ́ so. Eré àṣàjù ẹgbẹ́ tó mo fẹ́ so.
Ẹ wo, kò sí àbújá kankan lọ́rùn ọ̀pẹ, kò sọ́nà àbáyọ kankan lẹ́yìn tí mo wí fún ọ, àfi káwọn èèyàn wá gbọ́rẹ́ ọwọ́ rẹ. Láì ṣe pé ọba ṣe bí mo ti wí hàn, késekése lórí kàṣàkàṣà ń bọ̀ o.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí fún mi. Gbogbo àtàrọ̀ tí mo ti jáde ilé báyìí, ọlọ́rẹ tó máa gbọ́rẹ́ lọ́wọ́ mi ni mò ń wá kiri, mi ò rí wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò dé ń rí báyìí. Irú máa pọ̀ débi pé máa sú mi, débi pé máa tún lé wọn dànù ni. Àmọ́ láti jẹta báyìí, mi ò rẹ́ nìkan, mi ò rẹ́ nìkan ṣoṣo báyìí tó lè sọ pé òun need help tí máa ṣe fún. Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀ pé mi ò gbọ́dọ̀ fún wọn lówó àfi kán fẹnu ara wọn béèrè. Wọn béèrè. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bóyá ẹ lè bá mi wọ́gbọ́n mi dá. Ẹ jọ̀ọ́, mi ò lẹ́lòmíì tí mo gbọ́kànlé àfẹ̀yìn nìkan.
Sọ́gbọ̀ tí n ó wí fún ọ, ọ̀nà méjì èèwọ̀ wo ẹtu o, ìka méjì ò sì bọ̀ wọ̀ wo ẹtu. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ mo ti wí fún ọ, láì ṣe páwọn yẹn bá wá gbọrẹ lọ́wọ́ rẹ, ọ sì gbọ́dọ̀ fi bẹ̀ wọ́n. Tó o bá ìfọ́ rẹ bẹ̀ wọ́n, ọ̀sọ́wọ́ rẹ ló fò ni kán wá gbà lọ́wọ́ rẹ ló lè tán ogun tí ń bẹ ńlẹ̀ yìí o. Láì ṣe pé ọba ṣe báwọn, ọ mọ̀ pé ó ti fi gínágínú, dandan ni kó gbóhùn igi, ó ti fọ pẹ̀nàpẹ̀, dandan ni kó gbóhùn ọ̀pẹ. Késekése lórí o, kàṣàkàṣà ń bọ̀. Ọkùnrin yìí kò gbọ́ ọkọjá òní, tó bá ìkọjá òní.
Mo ti gbọ́, ẹ jẹ́ kí n tún gbìyànjú, ẹ jẹ́ n gbìyànjú lọ. Mo dé tán báyìí, mo ń bọ̀.
Tètè tètè. Ìgbà tí fọ́ mi lè lọ.
A ò bá ti láròjinlẹ̀ ká tó ṣe ohun gbogbo. Ìpinnu tí a bá ní ó lè di ìyọnu. Sáyé ẹlòmíràn, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá ìgbà ń bọ̀ tẹ̀rù àdánwò. Ọ̀rẹ́ àtìgbà èwe wá lájọ jẹ́. Ṣàánú mi ní àánú mi lójú. Ẹjọ́ mi kọ́, ó wù mí kí n ṣoore fún ẹ. Torí nǹkan kan ni o, torí nǹkan kan ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Kí láǹfààní owó táyé onímọ̀dí ẹ̀ o?
Jẹ̀ta ní tó ń gbògo lógo lọ, kò sì lọ títí mo nílò díẹ̀ ló wà o.
Ládìpọ̀, ó fura pé láti bàtà tí ń bọ̀ wá pàdé ẹnìkan kan àbí ká tiẹ̀ pàdé àwọn èrò púpọ̀ kan tiẹ̀ bóyá kan kí wa àbí bóyá àwọn tá a lè ṣe láàánú. Kí ló ṣẹlẹ̀ títa fi dá báyìí?
Ọ̀gá, kò sí kírú nǹkan báwọn mọ̀mọ́ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí, àwọn èèyàn wọn ò fi bẹ́ẹ̀ jáde, bóyá torí ìbò tí wọ́n fẹ́ dì, bóyá kan ní o, kò yé mi, ṣùgbọ́n gbogbo oníkálukú náà ń bẹ̀rù orí ara rẹ̀ ni wọn ò fi jáde.
Àmọ́ àjàsìkò yóò yẹ kí wọ́n jáde. Nígbà tí èèyàn bá wà tí èèyàn bá fẹ́ ṣèyàn lóore, tí èèyàn tó ráwọn tí èèyàn fẹ́ ṣe fún.
Ọ̀gá, ṣé àwọn àlọ́ fògùn fáwọn bọ́ta nù lé wọn ni? Nígbà wọn kọ̀ tí wọn ò jáde, àwọn náà fẹ́ ṣe bí Fádèyí olóró ni. Ẹ bọ́ta ẹgbẹ̀mí kúkúrú, ẹ lìkì mọ́lé ẹgbẹ̀mí gígùn ń tèmi rònú ọ̀gá jẹ́.
Ọ̀dà ẹ ọmọ tí mo rò pé ó yẹ ká ṣe, èmi rò pé bóyá ká wá ibi táwọn èrò ti pọ̀ dáadáa, pàápàá jùlọ ibi tó bá jẹ́ pé àwọn èèyàn tí wọ́n ní ìdìrànlọ́wọ́ tó fẹ́ràn lọ́wọ́ tó ní the help, bóyá ibi tó máa ń jókòó sí, kákan drive gba abẹ kọjá kákan sí wọn lóore, àbí kí ló rò?
Ọ̀gá, ní sábónú àwọn ń bára tó jẹ́ pé ìjọba lòun ò gbọ́dọ̀ rí wọn lẹ́sẹ̀ títí mọ́. Gbogbo náà ti gbọ́n ìgbé àfẹ́wé, oníkálukú ti ná pápá bora.
So tó mọ̀ bí kankan mọ́ yàtọ̀ fún sábò.
Ọ̀gá, ìmọ̀bìnrin kan mọ́ o. Ibi tèmi sì rò ipa lè lọ ó jìnnà bí àbí tá a bá lọ rúkú tọnu ni mo tún mọ̀ pé ẹ̀rọ péjọba ti ń yàtọ̀ sí ti bí.
À ń sọ̀rọ̀ ibi tó yẹ pé láàrin wákàtí kan sí méjì àti lọ pa àti ṣàánú wọn àti padà sílé wa. Bẹ́ẹ̀ ni mo rọ Kútọ́nù, another country ló ń dárúkọ yẹn.
Ọ̀gá, ẹ wò mí, fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, inú mi ó sì dùn tẹ́ bá lè ṣe fún mi.
O fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ó yá, béèrè.
Fẹ̀kànfẹ̀kàn mo ti ń wò tẹ́lẹ̀ náà pé bó mo ṣe fẹ́ béèrè, ṣùgbọ́n kò sí ṣíṣe, kò sáì ṣe ń béèrè náà nìkan lọ́n jẹ́ lè ṣe fún mi.
Àní kò béèrè, mo ṣe tán láti ṣe fún ẹ, mò ń gbọ́.
Ṣe rí ìyá tó kú fún mi ní ìyá àwọn ara wọn ò ti yá, ó ti tọ́jọ́ tó pẹ́. Wọ́n sì ti pè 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 pé mi nìkan ni ìyọjú nú gbogbo ọmọ tí ó kú fún ya wọn. Wọn á wò pé kò ní dáa kí n fi ibi sólóore. Mo fẹ́ tọrọ àyè bí ó tiẹ̀ ju bí ọ̀sẹ̀ kan lọ àbọ̀sẹ̀ 2. Mo fẹ́ yọjú sọ́dọ̀ àwọn ẹbí mi.
Rádaràda, nǹkan gidi mo máa rò pé ó fẹ́ béèrè, ó fẹ́ yọjú sọ́dọ̀ àwọn ẹbí ẹlẹ́nu iṣẹ́. Ṣé tó bá lọ ń sèmi kí máa wa mọ́tò fún ara mi?
Ẹ má bínú.
Kò lè wọ́ọ̀kì o, bóyá kò ronú nǹkan mi o. Mo ti rò pé bóyá nǹkan kan ló fẹ́ bá mi sọ, ó ti kú mi láyà sókè. Mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ẹbí òun. Owó tó bá yẹ pọ́rọ̀ tí mò ń sọ kò rí nǹkan tó fẹ́ sọ sí ìwọ, má rí jẹ́ sáwọn nìṣọ́lé ànìṣọ́lé.
Kò burú ń gbà náà lọ. Ọ̀gá, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù.
Ó jọ wọná wọná wọná, wo wájú ẹ o.
Ó ti dà báyìí bàbá, ó ti sú mi, ó ti sú mi. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún mi, ó bẹ́tà kẹsàn fún mi báyìí o. Gbogbo bí tẹ́ni kí n lọ, mi ò rẹ́ anybody o, mi ò rí kankan o. Ẹ̀yin ni mo wá bá o. Gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ gbà tábúrò ò ní jáde mi lórí, ó yẹ bá mi sà, ẹ bá mi sà báyìí. Tẹ́ bá mọ̀ pa ẹ̀ṣẹ̀ tó láti ṣe ibi ìní kó máa pa mí mọ́.
Ọkùnrin dídé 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 jẹ nígbà tó ń pariwo nísìn ọ̀sán lùfọ́ gbé gbèǹjọ ìjẹ́ ló tinú ẹ̀ ń dùn tó ń náwó bó ṣe wọ̀ sọ wáyìn ni wọ́n ń pariwo ìyà tó bá wulẹ̀ pariwo ọkàn kú ìrìn ọkùn ìrìn o.
Kí lóye fẹ́ ṣe? Ṣé ẹ tẹ́ sọ fún mi ní ẹ̀ka tó ṣiṣẹ́ fún mi? Ṣé nǹkan tẹ́ sọ fún mi kójú mi máa lè lẹ́yìn gbàdá? Ẹ má ṣe yẹ o, ẹ má ṣe nǹkan tẹ́ sọ yẹ, ẹ má sọ tẹ́ sọ yẹ, ẹ má sọ lẹ́nu o, ẹ má sọ o, ẹ má ìkẹ́mi àti ẹ má jà bínú síra wa o. Mi ò ní sọ ju ẹ lọ.
Mo ṣe mọ̀ pé làákàyè rẹ kéré ni. Ìwé ẹ̀ríṣẹ́ tí mo ṣe ń bẹnu ilé, bá a bá pariwo dọ̀là bá àpọ̀lọpàá kódà kọ́ pé sọ́jà kò sí tí wọ́n fi mí ṣe o.
Kí lè má fi ṣe?
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi á jẹ́ ẹ mọ̀, máa kú tí ì lọ́rùn kò síbi tẹ́ bá wọ̀, máa wọ̀ bẹ̀tẹ̀ lí.
Wo ariwo rẹ ti ń pọ̀, àwọn sàmì gbariwo tọ́ba ìgbariwo ọ́ bùkìjẹ láti ìní o, tọ́ba ya ọ́ gbọ́kọ̀ rẹ ọmọ lọ.
Kí ló ń ṣe?
Ọmọ
Ẹ lọ àjọba kú pọ̀ ní.
Ọkùnrin padà pẹ̀lú ọlọ́jọ́ ọbẹ̀ sí èrè, ọbẹ̀ sí èrè, ọbẹ̀ lọ́jọ́.
Ọ̀gá. Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ayé mi ti bàjẹ́.
Kí ni?
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́.
Ṣé ọkùnrin ni ẹjẹ́ ọlọ́pàá káwá da gbogbo ilé rẹ̀ rú? Ẹ̀ ń ṣe ọ̀gá fẹ́ yàwó rẹ̀ ni.
Wá mi, ọ̀rọ̀ ọlọ́pàá kọ́.
Kí ló ṣẹlẹ̀, ọ̀gá?
Ọ̀rọ̀ ọlọ́pàá kọ́, ọ̀rọ̀ ẹ̀mí ni.
Ẹ̀mí ta ni?
Ọmọ náà bá sí. Gbẹ̀mí sọlé.
Àbí wèrè ṣe arákùnrin?
Gbẹ̀mí nìṣó, gbẹ̀mí nìṣó lé oyè. Ọ̀yà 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 sílẹ̀kùn. Sáàdì mọ́tò. Yẹ.
Wọ́n láwọn ò fowó ẹ̀jẹ̀ mọ́ o. Ó dẹ̀ di dandan kó kówó ẹ̀jẹ̀ kó ba lè gbá pẹ́.
Yàdí yàdí, wàhálà ti ṣẹlẹ̀ o. Ní àná ibi tèmi àtọ̀gá lọ tá a kó ń bẹ́ẹ̀ rọlẹ̀ tá a fi délé lálẹ́ òun, ó dàbí pé wọn àti bàbá òun níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ohùn fọ̀ fúnra wọn tí wọ́n ń ta òun síra wọn. Èmi náà mọ bàbá òun rí, èmi tí máa ń gbé ọ̀gá lọ bẹ̀ tẹ́lẹ̀, mi ò mọ̀ pé wọ́n jọ fa wàhálà bá débi pé èmi ni mo padà lọ gbé ọ̀gá tọ̀gá bú sẹ́kún gbà láàrin èrò.
Ṣé ní family house wọn?
Family house wèrè wo ni? Àyìn tí ẹ mọ̀ bóyá family house ni bóyá family house kan, ṣùgbọ́n kàn dàbí pé àwọn bàbá òun ń pọ̀fọ̀.
Ó tó bá tó bá ní.
Kí lálùdé ó mọ pọ̀fọ̀, kálápìn ni wọ́n máa dá lóhùn àtàbíjà àti ń bu nǹkan báyìí tẹ́tí báyìí yìí tó ń ṣe bí àpọ̀ kí ni gbogbo ilé ìtorí Ọlọ́run.
Kọ́mọ lọ jẹ́ pé nígbà tó ní o ti fẹ́ ní ọlọ́wọ́ ológun nù yìí, kọ́mọ lọ jẹ́ pé bóyá nígbà tẹ́ kó ń bẹ̀ tán ó ti ń padà tàwọ́ sọ́gà, ó ti ń sà sí ọ̀gá o. Nítorí mo fura sí nǹkan kan ni o. Lálẹ́ àná èmi wọ inú ilé, mo ti wọnú iṣẹ́ mọ́ tí mo lọ mú mọ́ ni mo bá bá ọ̀gá lẹ́nu táàpù níbi bathroom báyìí. Mo sáà rí tán gbé ke sẹ́nu kíní omi báyìí, bí a ṣe ń pọn tí ń kún ni wọ́n ń dà sínú kíní tá a máa jókòó sí àgbẹ̀, bí ṣe ń kún ni ń dà, bí ṣe ń kún ni ń dà, bí ṣe ń kún ni ń dà. Nígbà tó wá dà bí ẹ̀ márùn bí ẹ̀ mẹ́fà, wọ́n ọ̀gá ẹ̀dúró ìtẹ̀ ń dà yìí bí ẹ ṣe ń dà ń jò dànù ẹ̀ ń wèsì táìmù ara yín ni wọ́n ní gbẹnu sọ̀hún. Nígbà wọn fẹ́ pọnmi sínú àmú ni mo lè eléyìí ṣe àmú WDC rè.
Sórí kí la fẹ́ ṣe báyìí.
Bàdékò.
Ọ̀gá, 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 kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà bá ṣe ranjú wọn tán ranjú wọn ní látàárọ̀.
Ọ̀rẹ́ sọ̀hún wọ́n sọ pé gbàlagbà ranjú.
Èmi ranjú wọn, bàbá bàbá mi ló máa ranjú wọn.
Ọyọ ká gbégbá ti fún ni.
Ẹ jẹ́ kan nígbà tí mo yọ ọ̀pá tẹ́ẹ́rẹ́ tí mo fi ń lé ẹkiri lọ́rùn tí mi ò kalẹ̀ tí ẹnu fi lọ́dún sọ pé mi ranjú wọn.
Ṣé wọ́n yọ jàǹnà sí ọ?
Wọ́n fẹ́ náà lóru.
Ayé o.
Kí ni orúkọ tí ìwọ ń jẹ́?
Ẹ ṣé mi ẹ ó kọ mi náà sì ló kọ mi. Bẹ́ẹ̀ ni sà.
Wá sí gẹ̀ẹ́tì yẹn sìn. Ìwọ wà lọ gbé mọ́tò. Èmi àti ẹjọ́ ń lọ sí London, mo ní meeting pẹ̀lú Démọ́lá Bangkok.
Lọ.
A ò dẹ̀ gbọ́dọ̀ lójú 1 hour lọ. Is it possible?
Kọ̀pọ̀.
Àìsà ọkọ̀ dé London sà.
Ọkọ̀ dé London.
Kọ̀pọ̀ bó lè yóò ṣe gbọ́kọ̀ lọ London.
À ń lè lọ.
Ẹ wò, ẹ mọ̀jà wọ̀rọ̀ yìí ràn ó dàbí pé nǹkan ti ń ṣe ọ̀gá o.
All right.
Di London. Ẹ má bẹ̀ wù.
Ọkọ̀ dé London.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni ọkọ̀ dé London sà.
Ẹ Bọ́lá yọ, kí ni wọ́n jẹ, kí wọ́n jẹ?
Àní ṣe ló ranjú wọn ranjú wọn látò.
Ṣé ti wá rí mi báyìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo sọ pé kẹ́ gbé mi dé London, ẹ ní ẹ̀yin ò ní gbé mi lọ. Mo máa fi ẹsẹ̀ ara mi rìn fúnra ara mi. Mo ń lọ sí London báyìí.
Torí pé wà ẹ lè di London ní ẹ tó wà lè fẹsẹ̀ rìn lọ London náà. Ọlọ́mọdé ara rìn sọnù.
But tí n bá fẹ́ jáde, tí n bá fẹ́ lọ, ẹnikẹ́ni tó bá dì mí mú, ó máa sọrí burúkú gbẹ̀yìn ayé ẹ̀ ni. Àwòlọ, àwòlọ.
Ẹ wọ
Ẹ wọ ìwọ́n kan lọ.
Wọ́n tó wọ́n ọ̀gá mú tó.
Àyọ̀sí àti ọ̀gá muso gbọ́ kọ́tọ̀ kan sọ ni.
Ẹ mọ tá ṣe.
Kí la fẹ́ ṣe?
Ẹ mọ tá ṣe. Ọlọ́mọdé àsọrí burúkú o. Ọ̀gá ni wọ́n ti ń ṣe bí wọ́n ṣe ń ṣe yìí o. Ẹ mọ̀ kóṣù ti ń parí lọ.
O tiẹ̀ ní làákàyè.
Èmi 28 yá. Sálárì ọ̀tún lakọ́ ni. Wọ́n jẹ́ kókò ya wèrè.
Kí ni wọ́n fi ṣe wọ́n lóru?
Èmi mi fi ká.
Ẹja mú wọn.
Ẹ mọ tá ṣe. Ìwọ kó wọn lọ inú géètì.
Ó yẹ ẹja mú wọn, ẹja mú wọn.
Mo fẹ́ kọ́lé alájà ńlá, mo fẹ́ ra mọ́tò ayọ́kẹ́lẹ́. Kò lè bá ní kú wá lọ lọ́jọ́ kan. Ìṣòro kọ́ ló ga jù, ṣòro la ó dẹ̀ sí. Kò sẹ́ni tàbí báyẹn náà tí kò kú níyà rẹ̀ o. Eré àṣàjù ẹgbẹ́ tó mo fẹ́ so. Eré àṣàjù ẹgbẹ́ tó mo fẹ́ so. Èèyàn àṣù sára bá ò bá ṣọ́ra ṣe. Ọ̀rẹ́ àtìgbà èwe wá lájọ jẹ́.